With what has Wunmi done? Oh, I'm not done. Oh. The first one is protecting the legacy of her husband, and the most treasured legacy is the son.
Okay, I'm with you. I'm with you.
The second one is the Justice Pact.
Okay.
We just mentioned Falana Chambers, that one of the most respected legal chambers in Nigeria is the Falana Chambers. Where did she go? She went there straight. Wípé ẹ gbà mí. The Falana Chambers were the ones that wrote the Lagos State government to institute a coroner inquest. They also wrote that these guys, Sam Larry and Naira Marley, that traveled out must be called for questioning.
Okay.
What has she done? She has always submitted herself to the police for interrogation. She went there more than six times, and that is for interrogation. No, she still goes to the police station. She still goes there. So when people say, "What has she done? Must she kill herself publicly?" This is a lady 24 years old. She'll be 25 very soon. 24 years old, who did not experience one year of marriage. It was during this less than one year of marriage her husband died. So when people say, "What did she do?" I begin to question, have you put yourself in her shoes before?
All right. You are very right. I do put myself in her shoe. That is why we are discussing this. Now, from what I said earlier, I'm not against Wumi or I'm not against anybody in this case, in as much everything they are doing is in line with justice for Mohbad. So why should I be against that?
See, I have people that are better speakers than I am. There are plenty for here. So, they are better than I am, and I think I have taken almost 1 hour of speaking. But I have a final question
Okay.
before my dear brothers and aunties come up. This is just my last question.
All right. I'm with you.
You were talking about the paternity of Liam, that she needs to do the DNA.
Okay.
Now, I see some wrongs in the Aloba family concerning this. Your family never had any family gathering that called Wunmi or the ex-wife of Mr. Aloba that come. We are doubting, or due to social media stuff, we are doubting the paternity of this boy called Liam. We want to ascertain, due to what is happening on social media, if he's indeed our son. This is a failure from the Aloba family for the past 6 months that you people have not sit down. You've not sat down for once. You said it yourself. That was why I asked you that question. I was coming to this last. I wanted to know if you guys had ever had any family meeting concerning Mohbad's passing, and you said no. You even told me that the last sitting you had 2 weeks ago at Ikere Ekiti was based on just family issues and had nothing to do with Mohbad's passing. And Baba was there. So it's a failure from your part that you guys did not discuss it in the family level. If you had discussed it in the family level, I am very sure that Wunmi would have consented to this, and the issue of DNA would have been a past story, and that the family would have been united. I'm saying this with passion. The family would have been united if the Aloba family had called for a family meeting initially before the public outcry. Before the public outcry, Falana Chambers would have represented the entire family. Falana Chambers would have, yeah. Falana Chambers, are you still here? Shut it, Osbolen.
When I'm saying team, I mean
Ó dà ń pọ́n ti wọ́n ti da pápá bora o. Ẹ jẹ́ àwọn bóyá yìí máa padà wá. Ẹ má ti jà bò wọ́n jẹ́ àdúgbò kọ́ padà. Wọ́n ti padà, wọ́n ti padà wá. Ẹ má bọ̀, wọ́n ti padà wá, wọ́n ti padà wá. He's doing well. He's doing very, very well. He's even being nice.
Abi na credit don finish?
Oh, maybe àbí ká swap fún wọn ni.
Okay, he's back. He's back.
Okay, he's back. Now, I'm going to repeat what I said. That it's a failure from the Aloba family. I'm not going to, I'm not, I'm going to express why I said that. That when this issue happened, that you people noticed that the whole Nigeria, they were protesting.
They were protesting in the entire states of Nigeria. Even abroad, there were protests abroad concerning the only star of Aloba family. Shouldn't you people have come together like, hey, the star of our family is gone. What are we to do? Ọmọ yìí lọ ṣe DNA. Ìwọ go and meet, go and call the lawyer. Let us have a meeting. Did Mohbad have a will? Okay, you, what about immortalization? Oh, Adura, you're also an artist. Okay, what can we do to help him? Help him. At least he's also a shining star. Let us make his star shine better. Like, at least ògo kan lọ. Oh, Baba, you still want to sing? You have songs to sing. You want to do a tribute? Okay, hold on. We are going to do everything together. And oh, Wunmi, you're going to call Falana. Brilliant. Let's call Falana. Let Falana represent this family as one. You people should have done that initially. If you had asked for a DNA in such a meeting, I am very sure that if Wunmi failed to do it then, we here would have, as in, would have choked her. That your family members told you in unison to do a distance. But no, the Aloba family never did something like that. But now you are supporting Baba, who was influenced by social media, to do a DNA for a son, for a child that his son never denied. My question is still coming on. Now, what was the question? Okay. Now, you are now asking for a DNA without a family meeting. You've gone out to say that this girl sleeps around. She fucks around. That was what you said. She fucks around, and she also puts sleeping pills in your child's food. And you categorically, categorically said it in public that you hate her. Now you've made people in the social media have divided camp. When I say there's a division of camps, you've made people say, "Oh, okay, Baba, what you said is right." And some people say, "Ah, ah, Baba, you shouldn't have said that." Those people that said, "Baba, you shouldn't have said that," are called Wumi's team. And those people that said, "Baba, you are right. It's true. She fucks around. It's true that she actually put sleeping pills in his this thing. It's true. Ah, you need to hate her. You need to hate her." You've made the public divide into two. Now, this issue is now at the court level. Court hasn't started, but it is pressing now at the coroner inquest. It is now a judicial issue. Now, since this issue is at the judicial issue, we should make the law step in. And how is DNA done by the law for someone, for a child who has no father? What does the law say? The law says for you to get the paternity of the child, a court order has to be secured. So we are also telling you now that the only time Wunmi is okay legally to do a DNA for you, she might do it for herself if she wishes and keep it to herself. At in the law, it is not, they don't care about that, whether you do it for yourself, but that somebody is asking for it, that is not the father of the child, that person must present a court order. So we are telling you now to go to your family and say, "Oh, we have failed to have a meeting since September. We have failed to have a meeting in September. The only way we can do a DNA is we getting a court order." So the onus is on you now. Right? The paternity of Liam can only be gotten for you people, for the Aloba family, through a court order. So have you people gotten a court order? That is my question to you. Has Baba gotten a court order? Because throughout last week and last 2 weeks, they were actually saying that they went to her house, they did not see her. So is it a court order or just an invitation to the court? That's why I'm asking all these questions.
I also heard that, but I've not confirmed from Baba. We've not spoken concerning that. But I heard I've not called him to confirm if the court orders been secured.
One question for me.
Okay.
SKM Aloba.
So let me allow others to ask questions. I'm not the only person here. So please, my brothers and sisters, please let's make it very, very respectable, please.
Thank you very much, everybody.
Just one question for me.
One second, real quick.
Mr. Aloba.
Alaka Temitope, are you still there?
Yes, so
If you are not there, okay.
Wait,
So, Ejo, when we ask one one each question, please, there's a lot of people that want to come in. So please let us make it short and max is 2 minutes.
Of course.
Then we can come down and somebody else can come up, please. Thank you.
I only have
Let me go down as well. So I think I already asked my question. You can go down.
Um, Mr.
Mr. Down class, God bless you.
Aloba.
God bless you. God bless you. Mr. Aloba, are you there?
You.
Ṣé wà ń bẹ̀ yẹn?
I'm with you, please. Please go ahead.
Yeah, thank God. Me, I don't have much to ask. It's just that thank God you said you're not married, but at least you have a girlfriend or anything.
Yes, sure.
You understand.
Yes.
So, as it is, the way your family is doing with Wunmi, do you think any, as in any other woman or any other lady can cope with your family?
Okay, is it the family or Baba Mohbad? Is it generally Aloba family?
Uh-uh, you said you are family with them now.
You said what?
You are family with them, Abi.
Yes.
That's what I'm asking. Because for Adua, you said he's going to disown his own father. Sure, you understand? That means it goes a long way.
Yes, I'm with you.
So can you please answer my question? That's the only question I have for you.
Okay. Well, the main point is that is this issue is between Mohbad's dad and Wunmi, and we don't really know what transpired.
Between Mohbad dad and Wunmi.
You said what?
It's not between Mohbad dad and Wunmi.
Okay, you are saying between the Aloba's family and Wunmi, right?
Now, Osha, can you mute yourself? Chubimi, please mute Osha. She's not close to her phone. Okay, she's there. Osha, she's not close to her phone. Okay, she's there.
Hello?
Osha, she's not close to her phone.
Yes, I'm with you. I can hear you now.
So can you please answer my question? So can you please answer my question?
No, I don't pray Wunmi should face what she's facing now. But I also note that in one way or the other, she's actually at fault. Nobody is perfect in this case. That's what I will just have to say. There are a lot of errors that have been committed both from Wunmi's side and Aloba's family side. So that's what I will have to say concerning that. Nobody is perfect in this case. And the narrative is just that from Wunmi, I do say it, Wunmi shouldn't, from what we heard on social media about Mohbad's dad, the first impression about Mohbad's dad was just that Mohbad's dad was, or maybe is, let me just put it that way, either of the two, after property. That was just the narrative about Aloba's family generally, that they are after Mohbad's property, which was not true. That statement is not true. What we're after is after justice. I'm not after any property.
Uncle Mr. Loba, no, hold on.
So I've never for once.
Can you hold on? Hold on.
Okay.
Sister Temitope, are you done with your question? Sister Temitope?
Maybe she's far away from her phone. Can we please like the
Okay, because can she come down so that I can bring somebody else? Okay, she just connected. Okay, Mr. Aloba, I know the question that you are asking or the whatever you are answering now, somebody else is going to ask you. Let's stick to each question. Tí anybody bá béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ á stick sí question yẹn, ẹ jọ̀ọ́, because a lot of people ask question for you.
Okay, can I go?
Okay.
So can I go on?
Yeah, Mr. Tosin has been here. The one. Okay, Mr. Tosin máa fẹ́ fi advice sí Mr. Tosin, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní sùúrù. Ẹ jẹ́ kí freedom freedom Ẹ wá mi lè torí pé Mr.
I was actually here before him though.
Dawa wà ń bẹ̀ kí n wá ṣòjòrò fún yín. Ṣe ti gbọ́? Mi ní wojú ṣe yín. Ó yẹ ẹ lọ, ẹ béèrè, ẹ béèrè.
No, èmi àti Dáwà tó ti lọ ń wo Mide. A máa sọ yẹn ní family meeting. Àwa máa ń ṣe family meeting lọ́dọ̀ wa. Good afternoon, Mr. SKM Aloba. My question actually is in two parts.
All right, good afternoon.
I was going to ask you one, then you said Omowunmi's fault. And maybe you can answer that generally, because just like me, I'm sure some of our audience too would want to know what exactly are the faults you are pointing at Omowunmi. That's one. Secondly, you said the father wanted the DNA, and that's why the entire family is supporting him, because that's what he wants. And when Temitope asked you how you would feel if your woman faces what Omowunmi is facing from Aloba family, you made it seem like it was Mr. Joseph Aloba and Omowunmi. But if you say that the entire family is supporting him on the DNA cause, then it means that you all will take responsibility for whatever actions you support him for, even though it's his own decision, but you decided to support him. What am I saying in essence? In a family, when someone is going wrong, the family is there as a structure to advise, not just to support. There's also the place of advice. There's the place of recommendation. I mean, support is even in advice. That being I also want to put it to you.
Yes, you're right.
Are you aware that to start with, the request for DNA was never Mr. Joseph Aloba's idea?
Yes, I'm sure, 100% sure.
Okay, so and you think that it was right for him to have been swayed to follow the mob in further denigrating, humiliating, bullying his son's widow?
Okay, now from right from the day Mohbad, the day was the Mohbad was buried, people had this impression about him that he supervised, if I may say, people like for Mohbad to be buried, that he wasn't doing anything, he wasn't doing enough to ensure that justice is served to whosoever is involved in Mohbad's death. You understand? That is the narration. Even right from Wunmi supporters, they believe this man, what he was after. This man does not have any intention to go against anybody. He wasn't going against anybody. But in order to aid this justice, they just believe now, let's dig this deep. Let's know the cause, the root cause. It's just this justice for Mohbad that brought up the issue of DNA.
So if I get you clearly, if I get you clearly,
It's not that it just, you understand?
If I get you clearly, you are saying that oh the that Omowunmi is the atonement that
Freedom, freedom, freedom. Can I ask for something? Can I ask for a permission?
So okay.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Mr. SKM kàn express ara wọn ní Yorùbá so that a máa lè understand wọn dáadáa perfectly. Ẹ má bínú sá, I'm not being rude, but bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, mo mọ̀ pé ó lè má jẹ́ kí n lè express ara yín dáadáa. I really want you to express yourself. Èmi náà, Yorùbá mo prefer kí n fi address, kí n fi sọ̀rọ̀ tọ́rọ̀ bá tí n bá fẹ́ express ara mi. So ẹ má bínú, ẹ má rí bí wàá pé bí a mọ insult yín.
Because wọ́n ń ṣe TikTok lásán, wọ́n ń ṣe TikTok lásán.
All right, it's fine, it's fine.
Tẹ́ bá rí ojú yẹn dáadáa, ìjọ ọmọ recent video bàbá tó ń play orin Mohbad nínú jeep yẹn, àwọn ló wà nínú jeep yẹn pẹ̀lú bàbá. So I'm sure family Josie ni wọ́n. So nǹkan tó bá jẹ́ ń sọ
Yeah, I'm aware. I've even gone ahead to the burial video and all of that.
so nǹkan tó sọ Wọ́n ń sọ from bí àpọ́n ń sọ from on behalf of the family ni. So ẹ jọ̀ọ́, so that wọ́n á lè express, because àwa náà fẹ́ mọ àwọn nǹkan kan, wọ́n á lè express ara wọn dáadáa. Mo ṣe ní ká kúkú gbé ní ọwọ́ Yorùbá yẹn báyẹn, káwa náà ta fẹ́ béèrè ọ̀rọ̀ náà ká lè feel free to express ara wa. Ẹ ṣé sà.
Okay.
Àti ìjí Sister Temi.
So anyway, èmi máa switch tó bá ṣe ń bọ́ sí mi lẹ́nu ni ẹ lò ó bẹ́ẹ̀. So what I was nǹkan tí mo ń try láti sọ tẹ́lẹ̀ òun ni pé since tí kò ń ṣe Mr.
Ẹ kò sí problem.
Lọ́ba gangan ló béèrè, so nǹkan tí mò ń understand nísìnyí ni pé Ọmọ́wùnmí ni Mr. Lọ́ba wá fẹ́ fi ṣe sacrificial lamb fún social media pé, ah, since tán ní mi ṣe nǹkan tó yẹ kí n ṣe, since tí mi ọ́n ní mi wá justice, jẹ́ kí n offer Ọmọ́wùnmí fún wọn as the sacrificial lamb, kan ṣe bó ṣe wù wọ́n. That's the impression I get because you make it sound like this justice is between Mr. Aloba and Omowunmi.
Okay. This is just it. From my own little understanding about the case, even Mohbad dad told me that now, even it's not only the social media. Even the king from Ikere came to him, and they said they have to, it's necessary that we confirm the paternity of that child before we can fully accept him into the family.
Mr. Lọ́ba.
And with the support of people and ṣe ẹ understand gbogbo nǹkan bẹ́ẹ̀ tá bá ní kí ẹ mi mọ̀ bóyá ẹ understand nǹkan tí mo sọ.
Ok, ó ti yé mi pé ọba ìlú yín náà sọ pé kán tó lè gba ọmọ wọlé, so ẹ gbá wọlé tẹ́lẹ̀, ẹ gbogbo ìgbà tí bàbá ẹ fún lórúkọ tó ya tattoo ẹ̀.
Ó tù kan kì í ṣe pé àgbá wọlé tó bá yẹ pé mo ṣe mistake in the kind of language I use, the way I put it. Do you understand? Just to confirm the paternity of the child. I understand.
Ok, nítorí pé ẹ ti ń join àwọn social media láti doubt ẹ, so kán lè confirm.
Mr.
It's not only about doubting now.
See how this whole brouhaha has been foiled. Thank you. That's what I just wanted to say.
Okay, thank you very much.
Mr. Dawa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa
Jesus is Lord. Sorry, ọ̀rọ̀ Ìkẹrẹ tán dárúkọ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé kábíyèsí wà yẹn. Mr. Lọ́ba, Èkìtì lájọ ẹ̀yà ṣé ń gbọ́ mi? Èkìtì, ẹ má bínú ní house o, ẹ jẹ́ ká jọ sọ èdè.
À ń gbádùn, èmi gan gbádùn Èkìtì yẹn.
Àwa náà la sọ pé kọ́ tag yín pé kẹ́ máa bọ̀.
Tẹ́ bá ti ṣe tán
Èmi náà mo sọ pé kọ́ tag yín.
Ẹ jẹ́ ká jọ sọ èdè ilé síra. Ẹ bá nẹ̀
Tẹ́ bá ṣe tán gan, ẹbí mi náà wọkọ̀ lẹ́kìtì.
Ẹ bá nẹ̀ ṣe líbẹ̀ ọbòmúrìn ni n kì í ṣe lúlé alọ́ba ẹ̀ ṣe bẹ́ẹ̀ kan ṣe é ṣe lẹ́kìtì ẹ dàpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ mi sọ nǹkan fún yín? Ìwí kábíyèsí àsọ̀dọ̀ alọ́, ìwí kábíyèsí àsọ̀dọ̀ alọ́ba ẹ ṣì DNA kí kábíyèsí yá béèrè lọ́dọ̀ alọ́ba, kí mú ọ̀rọ̀ ọ̀lẹ̀ òkẹrẹ́, kó mú búra sí, kó mú ògògà, kó mú ọ̀rọ̀ ọ̀lẹ̀, kó mú olóṣùnta, kó mú búra sí, kó àti ṣùnkò kábíyèsí yá béèrè lọ́rin nìní ẹ ṣùnkì kábíyèsí yá béèrè nkì kábíyèsí yá béèrè ní pé gbọ́rọ̀ nkì kábíyèsí yá béèrè ní pé kọjọ́ ọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ DNA ẹ sọ̀rọ̀ DNA kí kábíyèsí yá béèrè kẹ̀ṣẹ́ kì í ṣe béèyì ẹ ṣe dáwọlé kọ yọ̀ tó wá sí family rí kí wọ́n yá lọ́kọ mọ́ ètè báyé jẹ́ èṣe bẹ́ẹ̀ kan ṣe é ṣayé mọ́.
Okay, mo gbọ́. No, no, from what I said, nǹkan tí mo sọ, mi sọ pé mo ní that is what I heard. That is what I heard is different from
Sọ́ọ̀rì láti sọ mọ́ wípé nǹkan kábíyèsí yá ṣe ni mọ́ purọ́ mọ́ ọba Ọ̀kẹ́rẹ́. Ọba Ọ̀kẹ́rẹ́ is a prominent man tó jẹ́ pé gbogbo Èkìtì kété kété ra respect rẹ̀ ní èṣù kan á béèrè lọ jòsí ni kí jòsí kẹ́ jáde síta, kẹ́ mọ́ lóṣù ta, kẹ́ mú búra kó àti ṣun kì kábíyèsí yá béèrè lọ́rẹ̀ nínú kó àti ṣun kọ kẹ́kẹ́ mọ̀rọ̀ ọ̀lẹ̀ ọmọ ọ̀rọ̀ ọ̀lẹ̀ bàbá òkè òkẹ́rẹ́, kẹ́ mú búra kó àti ṣun kì kábíyèsí yá béèrè lọ́rẹ̀ nínú. Èṣì DNA, èṣì DNA ìmọ̀ wíbà ìpájà ìpọ̀rọ̀ nìdà.
Ok. Ṣùn kì í sọ bẹ́ẹ̀, ǹjẹ́ a sọ̀rọ̀ ṣùn kì í sọ bẹ́ẹ̀ ni pé pé ẹ̀ ń béèrè DNA ó against custom Ìkẹrẹ.
Mẹ́wọ́ ẹ̀wọ́ ní wípé nǹkan ọba Ọ̀kẹ́rẹ́ yá béèrè nínú mo dẹ̀ jẹ́ kí n mímọ̀ mo gbọ́ àdírẹ̀ dé góńgó èṣù nǹkan ọba Ọ̀kẹ́rẹ́ yá béèrè lọ́wọ́ lábọ́ ni ká lọ́ba kẹ́ mọ́ ọ̀rọ̀ ọ̀lẹ̀ ọ̀rọ̀ ọ̀lẹ̀ Ọ̀kẹ́rẹ́ kẹ́ mú búra sí kó àti sun kì kábíyèsí yá béèrè lọ́rẹ̀ nínú kẹ́ mọ́ lọ́sùn ta Ọ̀kẹ́rẹ́ kẹ́ mú búra sí kó àti sun kì kábíyèsí yá béèrè lọ́rẹ̀ nínú èṣù kì kábíyèsí ọba Ọ̀kẹ́rẹ́ ẹ̀ wọ́lẹ̀ bí hàn ni ùṣe kì í ṣe máyé Mohbad kì í ṣe párúdùrùdù kò rí bẹ́ẹ̀ yìí ni iyọ̀ gbọ́mọ ni ṣebí ìyá ọ̀rẹ́ wí kan jọ́n yàrá Òkẹ́rẹ́ kọjá pé kété Èkìtì kan respect rẹ̀. Òkẹ́rẹ́ fúnni lọ́mọ mọ mọ́ ní kò kẹ́rẹ́ fún kò lóṣù ta Òkẹ́rẹ́ fún lọ́mọ kò gbọ́mọ òun ìjọ kò gbé yọ̀ kéṣe kan gbọ́mọ ológo lọ́rin bẹ́ẹ̀ yìí ni kì í kété rin kì í dákẹ́ surusu ṣèbọn kẹ́ gbọ́mọ òun àbọ̀ ló kẹ́rẹ́ kan ro kéṣe kí ìgbà kí Mohbad kú àbá kó gbọ́ mi dáadáa o àbá lọ́ba mo fẹ́ kó délé kó àwísàbá ògbà kí Mohbad kú kìyàwó rẹ̀ kó wíyà bàbá kẹjọ ro kéṣe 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 gbọmọ ni kẹgbẹ kẹgbẹ gbọdọgbọdọgbọdọ kẹgbẹ sáàbọ̀ lúwájú olóṣùta lókẹrẹ kẹgbẹ ọmọlẹ̀ síbẹ̀ kẹpìn àbá lóṣùta kẹpìn àbá kankan máa ń ṣe kínní ni kẹ ìgbà wọn ojú ti rẹ mọ̀ ìyá bá wọn ọmọ òun mọ nǹkan pa kí Wùmí dúró bẹ́ẹ̀ kí kété wọn dúró kí kété wọn dúró ṣé ìfẹ́ wí sí mi pé àti mójútó pé kínní torí pé nǹkan àbá fẹ́ jẹ ṣé bí ṣé kan ṣé ìyàgbọ́ o ọ̀dọ́ ọmọ Èkìtì mélòó kọ́ ọmọ rẹ̀ kú kọ́ jáde síta kọ́ ọmọ rẹ̀ ní mọ́ṣúárì kọ́ kọrin ká torí wíkẹ́tẹ̀rin ní support nǹkan lọ́ba ẹ̀ ṣe òṣèṣe kọrin ká kò dé gíláàsì mójú ká kọ́ ọmọ rẹ̀ dẹ̀ nínú mọ́ṣúárì ìjọ kọ́ ni nílà kan kú ló kẹ́rẹ́ kọ́ ni nílà kan kú ló kẹ́rẹ́ mọ́ mùṣekèrè òkẹ́rẹ́ ṣe ro kàṣírí tú wàràwàrà kàṣírí tú kíákíá ẹ̀ ṣe bẹ́ẹ̀ kì í ṣe é ṣe ló kẹ́rẹ́ ìdójú tì nìyàn. Bẹ́ẹ̀ kan ṣe é ṣe ló kẹ́rẹ́ ẹsìn bẹ́ẹ̀ kan ṣe é ṣe ló kẹ́rẹ́ kí n kẹ́rẹ́ kí n wí yá ṣe mítì orí burúkú wọ́n ní í ṣe ẹ ṣe bẹ́ẹ̀ kan ṣe é ṣe ló kẹ́rẹ́ ìyá délé kó wísà lọ́ba wọ́n kò ṣe níwé wọ ní wé wọ ní wọ́n kò ṣe níwé wọ ní wé wọ ní wọ́n kò ṣe níwé wọ ní wé wọ ní wọ́n kò ṣe níwé wọ ní wé wọ ní.
Ẹ mute Jesus is Lord. Ok, ẹ gbé wọn padà. Ẹ jọ a gbọ́ pa nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Mi tẹ́ mọ̀ bóyá Yorùbá lẹ̀ ń sọ àbí anything, but it's nice.
Mi ń gbọ́.
Mo gbọ́.
Fọ́ dáadáa, à ń gbọ́, à ń gbọ́ dáadáa ọ̀rọ̀ yẹn.
À ń gbọ́. Etí inú náà fi ń gbọ́ gbogbo orú eléyìí, my love. Etí inú ni.
Gbọ́ Yorùbá wàá gbọ́ èmi gan tí
Your love báwo?
Ẹ ṣe bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tó
Ẹ ṣàfiwálẹ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀ kan ṣe é ṣe ló kẹ́rẹ́ kó gbé sí kinní kàbá Mohbad kẹ́ a gbọ́ kẹ́ bá ti mọ̀ wípé òun lọ́sùn mọ̀ Mohbad kẹ́ lọ́sùn kẹ́rẹ́ kẹ́ yà bọ́ lọ́sùn ta kẹ́ yà bọ̀rọ̀ ọ̀lẹ̀ bàbá òkè kẹ́ yà bọ́ kẹ́ pògògà kẹ́rẹ́ kẹ́ pọba méjèèjì kẹ́rẹ́ kẹ́ jáde síta kẹ́ kàn jàre kan gbà ń àbá Mohbad yá kọrin ká orí kẹ́ ẹ̀yọ̀ kọ́ ló gbà kí Mohbad láyé kẹ́ sunkún pé Naira Marley máa fẹ́ pa mí lọ́mọ ooo, Naira Marley gbogbo ayé ẹ gbà mí. Ọbẹ̀ ẹ̀sẹ̀ kọ́ ẹ̀ka ìwé ìlú in support of kinní kan ìyá ṣe meeting orí burúkú ọmọrin ní mọ́ṣúárì ẹ̀ sọ ìṣe meeting kankan ìṣe meeting kankan lérí pé káṣe fẹ́ sọ̀rọ̀ Mohbad sí. Ṣé abalọ́ba wí sí ọwọ́ òun gbàdúrà kí Wùmí? Ṣé wí sí ọwọ́ òun ní jí Wùmí róyún ní? Ṣé wí sí ọ? Ṣé wí sí kẹtẹrin ní family wí òun ní jí Wùmí lóyún ní? Ìwí ká lọ́ba mọ̀jẹ̀ purọ́ mú kẹ́ mọ́ba Ọ̀kẹ́rẹ́ wí DNA lọ́ba Ọ̀kẹ́rẹ́ yá béèrè, ọba Ọ̀kẹ́rẹ́ yá béèrè DNA o, ọba Ọ̀kẹ́rẹ́ yá béèrè DNA lọ́ba lọ́ba òṣèkànṣe aró Mohbad kí Mohbad á já wàràwàrà ká pọ́n wìrìwìrì òun lọ́ yá béèrè lọ́rẹ̀ kẹ̀ṣẹ́ kọ̀ ẹ̀ purọ́ ẹ̀ mọ́ba kan wí ọba wa béèrè paternity. Ṣé kí akàgbà pé Liam jọ́ máa lè kágbà wí Liam jọ́ máa lè àwọn ìṣìnà máa ń fa àwọn ìṣìnà fáwájú orí tá kan ṣe fa pàkọ́, wọ́n máa ń fáwájú orí tán kan ṣe fa pàkọ́. Ilé yẹ kí n fáwájú orí tán Èkìtì lájọ ẹ̀yà ilé yẹ kan fáwájú orí tán kan ṣe fa pàkọ́. Ilé yẹ kí kọ́kọ́ jòjà pé ẹ ukú wọlé pọmọ kí ìjà àjọ mọ́ bọ́n ṣe é ṣe lẹ́kìtì nínú ògbójúláyà lẹ́kìtì ọmọ akọ́gun ní àyà lẹ́kìtì wo mẹ́kìtì sọ́ di yẹ́lẹyẹ̀lẹ. Àbá Fálànà kó dìde ọmọ òlàwẹ̀mẹ́ àbá Fálànà òlàwẹ̀ sókẹ́rẹ́ ìṣẹ́jú mélòó ni, ìṣẹ́jú mélòó ni ọmọ òlàwẹ̀mẹ́ àbá Fálànà dìde bá akọgun ń fẹ́ gbèjàrin àbárin bọ́ sórí social media ó bẹ̀rẹ̀ sí mú jó ika ejó ọyà mú tí ìkánú ilé lọ́nìkan ọmọ rẹ̀ ní mọ́ṣúárì.
Lọ́ni kọ́ ọmọ rẹ̀ ní mọ́ṣúárì. Bí mo ṣe àbúrò mi àti ń ṣe síra mọ́ra tó kọ́ lábúrò mi kọ́ má lọ́ba alẹ́ ojú ẹsẹ̀ ní kékeré àdìsó rẹ̀ ọkọ̀ gbọdọ̀ ìmọ̀ pé ní ti bá kété orúkọ alọ́ba jẹ́ lẹ́kìtì. Ṣé ìmọ̀wé ti bá kété orúkọ alọ́ba jẹ́ lẹ́kìtì? Ṣé ìmọ̀wé alọ́ba kan ló gbàrà? Ṣé ìmọ̀wé ọ̀yànrà kan já lọ́ba ló gbàrà? Kọ́ ọmọ gbàrà gan alẹ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ́ alọ́ba nu ẹ̀yà ẹ̀rá òlera yọ̀jẹ̀ fẹ́ pẹ̀lú kàbárẹ̀ ń ṣe ká àbárí kọrin ká ẹ̀ pé jókòó ìmújòsí kí n ná tẹ́rẹ́tẹ́ sí kìíní ọmọ 52 years ìmú kí n ná tẹ́rẹ́tẹ́ síwájú ògògà ọ̀kẹ́rẹ́ kí n falẹ́gba wẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kan ṣe é ṣe ọmọ rẹ̀ ní mọ́ṣúárì wẹ́ẹ̀ kọrin wẹ́ẹ̀ rìlíìsì álbọ̀mù wẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́mùrẹ́ ẹlẹ́mùrẹ́ Ògúnyẹmí ló gbà kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ lórin gan kìkẹ́tẹ́ àgbáyé mọ̀ ṣùgbọ́n àkọ́mọ rẹ̀ kú ṣe bẹ́ẹ̀ ní ṣe rìlíìsì kẹ́sẹ̀tì ká ẹsìnjọ kan kàbárí mú jòkó kọ kẹ mọ Mohbad ọkọrin ká ó ní wọ́n fà jùlọ wọn mọ̀ ọ́n ní ọyádùkọ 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 mi ìyàwó ọmọ rẹ̀ odùkọ mi ìyàwó ọmọ rẹ̀.
Ọmọ Yèmí, ọmọ Yèmí, ìbèrè lọ́rẹ̀ ṣé bọ́n ṣe kọ́rùn ọmọ ní kẹrẹ́ léyìí ni ṣé kẹrẹ́ mọ́ sẹ́rù òkú ni?
A pọ̀ síbẹ̀ Èkìtì ẹ ṣe bẹ́ẹ̀ kì í ṣe é ṣe é ṣe bẹ́ẹ̀ kì í ṣe é ṣe.
Òkú ní kẹrẹ́
ṣé bẹ́ẹ̀ ṣe kọ́rùn Èkìtì òkú ní kẹrẹ́.
Owó ẹ̀jà fún property kéje ya sign contract pẹ̀lú Africa TV.
70 30. Ìsòkẹrẹ ìsòkẹrẹ ìsọdí ìsòkẹrẹ ìsọdí yẹ ẹ sọ ní yọgbọ kẹrẹ Èkìtì bẹ́ẹ̀ oníkálukú ìyá mẹ́rẹ́ àsì ni.
Ọmọ rẹ̀ ní mẹ́ṣúárì àbájẹ sardine kiri etí wọn ní bá ní gbọ́ bẹ́ẹ̀ ayé ní polúkúrú musu Èkìtì
báyìí. Ọ̀yá débísí bẹ́ẹ̀ wọ̀ ya ìsọ kọ́tọ̀kọ́tọ̀ Mr. Dawa àbọ̀ bí Mr. Dawa ṣe bọ́ ẹ sọ̀rọ̀ inú mi irú fọ́ ni ṣíjú Wùmí sọpọ̀ ọkọ rẹ̀ ni àbárímu tí yìí ká ní that's we what baba need is the support of Alọ́ba.
Ètò obìnrin Alọ́ba kì í ṣe kó wù mí ọmọrin lóbìnrin amórí gbé gbogbo rẹ̀ ọmọrin á fèsì rẹ̀.
Irú kì í jòsí ṣe irú kì í jòsí ṣe bọ̀dá mi Alọ́ba kò délé kó fún bàbá Joseph torí mo mọ̀ pọ̀ súnmọ́ dáadáa ọkọ̀ gbèsè rẹ́kọ̀dì
Ọmọrin á fèsì rẹ̀. Alọ́ba òṣì ẹbí burúkú ẹbí ọ̀fọ̀.
Ẹ ẹ ẹ má bínú, ẹ hold on.
bàbá Joseph àgbọ̀ mi.
Jesus is Lord. Josie kíni ẹ má bù wọn, ẹ má ṣépè fún wọn. No.
Mi ò ṣe pé o èmi ò kì í ṣe pé.
Ẹ má bù wọn. Ẹ ẹ Ẹ béèrè question ni, ẹ má ẹ wò ẹ má ní sùúrù, àwọn èèyàn yìí fẹ́ béèrè ọ̀rọ̀ ṣe ti gbọ́ ẹjọ́ àwọn èèyàn dẹ̀ yìí wá
Èmi ò ṣe pé.
Èkìtì a máa lépè díẹ̀díẹ̀ nínú ẹ mú kó power tap, ẹ power tap kó lè dúró.
ńlẹ̀.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, mi ò
Kò sọ̀rọ̀ méjì
Ibo la ti já sí?
èmi ò kì í ṣe pé. Èmi ò kì í ṣe pé.
Òòṣà.
I'm a Christian, I don't curse.
Okay.
But
No, ẹ̀yin kọ́ Jesus is Lord. Ẹ̀yin kọ́ Jesus is Lord. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa ṣe ẹ bá wa ṣe kíákíá.
àìbẹ́ẹ̀ ṣe níbi èèwọ̀ bòmórì. Àbálọ́ba ìwù mi juṣọ sínú wò àbárí wùmùtúmọ̀ rẹ̀ lẹ́kìtì. Wíwùmùtúmọ̀ rẹ̀ ọmọ ọmọ ni ó gbé sí rọ́ọ̀kì ni ó gbé sọ ayé, ó gbé sọ́ọ̀kì ni ó gbé sọ ayé kété ẹ̀ṣẹ̀ bàbá Mr. SASKM Alọ́ba ṣebí wí pé ṣe traditional wí traditional kì í sọ òun ṣé ṣe traditional kan ọmọ aṣọ èsì kú lẹ́kìtì ni ṣé ọmọ aṣọ èsì kú lẹ́kìtì àbárídèmú kété rẹ̀ ọ bẹ́ẹ̀rì rẹ̀ mọ́lẹ̀ ìwí you are support of baba, that means pé bàbá ṣe jó ká kọkọrin ká kọmọ rẹ̀ gbẹ tí wọ́n bẹ́ẹ̀ ja bẹ́ẹ̀ ja panla sí mọ́ṣúárì ni òun ire ní í ṣe. Ah, mo respect ọba Ọ̀kẹ́rẹ́ o, ẹ má wọ pé ọba kan ṣe kinní kan ọba àwọn ọmọ pàtì bàbá Mohbad láì mọyì rẹ̀ ṣé ojú tí ológun dúdú jáde orin kékeré ọmọ Ọ̀kẹ́rẹ́ ẹ sọ̀rọ̀ sí ìwé iṣẹ́ àṣẹ mítìn orí burúkú wo ni ìṣe kì í ṣe mítìn pé àbá kíkẹ́tẹ́ ní gọ́ṣẹ́ ìyẹ kíkẹ́tẹ́ ní ti jáde sórí social media pé ń support rẹ̀ kọ́ lẹ́kìtì state kọ́ nìkan ṣoṣo bá mọ́mọ́ kọ́ òkú bá kú kọ́ bá mọ́mọ́ ẹyọ kan sílẹ̀. Ìrìkẹ̀tẹ̀ family máa ń pọ́n àdá kà á pọ́n àdá lẹ́lẹ́lẹ́ kà á pọ́n àdá kà wí ọ̀nìkan bá ti bí dákẹ́ ya claim ọmọ owó òun ní kà á claim kà á wọ́ ọ̀nìkan bá ti yóò wọ́ ọmọ àlè lọ́mọ kí a bọ̀ kí a ṣàdá wọ́rọ̀wọ̀rọ̀ wọ́rọ̀ bẹ́ẹ̀ yìí kò ojú rẹ̀ ya dán kirikiri wíkàn nìkan ya claim rẹ̀ òun làbárin ìjòsí jáde síta kò ní ẹ the public has that the public that has DNA ó gbà kìkì public wo bímọ ẹyọ kan ṣoṣo public bọ́ ìbéèrè DNA ọ̀gbìn ọba Elégùṣì, ọba Elégùṣì kọ́ ẹ kí Joseph kẹgbà dáadáa ní kẹ́kẹ́ láti bọ́ ọba Elégùṣì dáa kẹ́ ẹ àtòun àtàdérẹ̀ wí sínú àgé ìran dànù kan bá yá kílèmù ọmọ kan bẹ́ẹ̀ náà ṣe é ṣe lẹ́kìtì, bẹ́ẹ̀ náà ṣe é ṣe lẹ́kìtì káyọ̀ kan bá ti bí ọ̀nìkan dá kẹ̀yà kílèmù ọmọ ẹyọ kan ṣó kò fẹ́ mọ ojú.
Ìjàre Jesus is Lord.
Ẹjọ́ mo fẹ́ béèrè question.
Mo fẹ́ béèrè lọ ọ̀gá ìsìnkú àbáwọn ní ìsìnkú àbáwọn ní ọ̀sẹ̀ 2 síbi káyà.
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè question lọ́wọ́ wọn. Bọ̀dá mi.
Ìbéèrè lọ́rẹ̀ wí ṣó má ṣọ sin àbárẹ̀ torí aṣọ kì wù mí Kí Wùmí mú sínú kinní ni ó mú jórúkọ Liam ni.
Ní o.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, àgbọ́yé dáadáa, ẹ jọ̀ọ́.
Èyí tèmi kú, mo máa ṣọ sín.
Ẹ jọ̀ọ́, Ẹ tún question yẹn béèrè, ẹ tún question yẹn béèrè, mic yẹn ò loud rárá.
Èyí ọkọ mi. Èyí ọkọ mi.
Wùmí àgbà kí Wùmí má ṣọ sin kó má ṣọ sí inú wò lùgbà kan sin ọyìn ẹ̀ ló
Ọwíṣẹ́ wù iṣẹ́ àbálọ́ba iṣẹ́ ìmáṣọ ṣèyí rẹ̀. Ìsọ̀rọ̀ rí sókè jàre.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ìgbà kí Wùmí kí àbáwí àdólíjù sínú kinní kò dé wé ìṣaṣọnù kan. Nǹkan tí question mo fẹ́ béèrè lọ ọ̀gá ihun sin àbáwọn lọ́sẹ̀ 2 síbi káyà wíṣọ́ máa ṣọ sin àbáyà àbẹ́ máa ṣọ sín.
Ọ̀gá ṣe máṣọ sí bá rẹ̀ àbúwẹ̀ máṣọ sí bá rẹ̀.
Ṣó máa ṣọ sin àbáyà àbẹ́ máa torí.
SKM, ọ̀gá Mr. Lọ́ba, ẹ jọ̀ọ́, ẹ dáhùn question yẹn. Wọ́n ń béèrè pẹ̀lú èdè Èkìtì mi mọ̀ kọ́, but mo gbọ́ aṣọ nínú ọ̀rọ̀ tó ń sọ.
Mo ń gbọ́ yín.
Ẹ ṣe máṣọ sí bá rẹ̀ àbí
Mo ní ṣé wọ́n fi
Ok,
wọ́n ní nǹkan tá à ń béèrè, Mr. Dawa.
Ẹ jẹ́ n
Ǹjẹ́ mi mèkìtì dáhùn, ǹjẹ́ mi mèkìtì dáhùn dá yín lóhùn?
Bàbá Mr. SKM Kú ipe ṣé wọ́n fi
Kí n gbọ́ mi.
Mo gbọ́.
aṣọ sin bàbá
Ok, màá dá yín lóhùn lédè Èkìtì torí ọmọ Ọ̀kẹ́rẹ́ náà ni Ọ̀kẹ́rẹ́ náà bí mi sí.
Ọ̀kẹ́rẹ́ ìwùsọ̀kẹ́rẹ́ àwa gbèdè.
Ìkẹrẹ náà ni mẹ́ra
Àgbèdè.
Ẹ̀hẹ̀n, so
Ọmọ
ọmọ ilé ọba
ẹ sòkú kò kú, ẹ sòkú kò kú kàn wọṣọ ẹ sọ̀rùn rẹ̀ o, bọ̀ pé àwọn ju aṣọ ẹ sọ̀rùn òkú ọ yàtọ̀ sí pé àwọn aṣọ sin òkú o, pé àwọn ju aṣọ sókú ọ yàtọ̀ sí pé àwọn wọṣọ sọ́rùn òkú kàn sin òkú.
Ẹ ṣe wọṣọ. Ìdí kì í wù mí ọ̀rọ̀ ni ọ̀gá ìjẹ́mi wù kàn sí ìdí kì í wù mí ṣe yá ju sọ
Èmi sùúrù ọ̀gá rọ́ọ̀nù.
Bọ̀ èmi mẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ṣe pé mo sọ pé mo against anything, because anything that cannot be proven, like tí ò ní, I understand, anything spiritual, anything, oníkálukú mọ nǹkan tó fi ṣe. So that I don't have any issue with that. I don't have issue with that.
Ti gbé Mohbad débi etí wò.
Gbogbo ọmọ olóòkú, gbogbo àbúrò òkú, gbogbo wọn náà máa ń fi aṣọ sí, wọ́n fi ń pọ́n òkú lé ní ìṣẹ̀dálẹ̀ ra lẹ́kìtì nínú.
Ayé rẹ̀ á dá èyí.
Ìṣẹ̀dálẹ̀ ra lẹ́kìtì ní ọmọ kẹrẹ́ ni ọmọ òwò ní ẹ̀ àkóbá gbọ́dọ̀ ọba Ìjẹ̀bú
Ọmọ Adó ni ọmọ Adó, ọmọ Adó
Ẹ̀hẹ́n, bóyá bọ́n ṣe ṣe ládó ọ yàtọ̀ sí bọ́n ṣe ṣe lukẹ́rẹ́.
Kẹrẹ́ ni mẹ́yà mi mọ̀
Ọ̀nà ṣe é ṣe nílàwẹ̀.
Ó kọ ọmọ kẹrẹ́ ni à.
Lọ sí ṣùkúrù College of Education Kẹrẹ́ ni mo lọ.
Bẹ́ẹ̀ ni ilé alọ́ba yóò St. Louis mo lọ lukẹrẹ alọ́ba, mo máa lọ́ba dáadáa, ìmọye alọ́ba kò ṣe méjì mi ní St. Louis lukẹrẹ sókè tó ń pe wíwí ògògà mọ̀mọ́ borúkọ ògògà jẹ́ mọ̀mọ́ mọ̀mọ́ dẹ̀ fa wàhálà sọ́run jòsì ògògà mọ̀ lọ́sùn ẹ̀mọ̀ lọ́sùn kì í ṣe ògògà lọ́wọ́ sí nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ̀ mo close mọ́ pálásì.
College of Education Kẹrẹ́ ni mo lọ, so mo mèsì dálẹ̀ rí
Ẹ má má tún fa wàhálà sọ́run jòsí pé ògògà ní ó ní ó ń bí ó demand fún DNA tí ó demand fún wàhálà lẹ́ ń fà lẹ́sẹ̀ yìí. Orí gbogbo nǹkan tẹ́ ń sọ gbogbo ayé ló máa ń gbọ́.
Ayé béèrè lọ́gògà àfọ Níṣẹ́ ògògà ní wí kí ìjòsí abẹ́rẹ́ DNA ayé àbògògà.
Ògògà ó máa sọ bẹ́ẹ̀, ọ̀tọ̀ nìkan tó gògà máa ọ̀rọ̀ ọbẹ̀ ṣe máa ró òkú yẹn mọ́dẹ̀ ṣe máa tètè sí máa lo gògà wà after tọ́ dẹ̀ máa settle ẹ̀ ní within the family ní nǹkan tó gògà wà after, kò béèrè DNA o. Àyè ìyá mi kú ní three, ó ti pé 3 years báyìí. Gbogbo ìfáàtà àwọn méjì pé níyàwó àbí gbogbo ṣe náà ṣe ní gbogbo family náà support wa bọ̀ ẹyọ kan tí promise ní tó yẹ kí gbogbo yín kẹ́ ràgàbù kẹ́ protect lórúkọ ọmọ
Bọ̀ bọ̀ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè. Bọ̀ ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bọ̀ kí ló dé tí àwọn, I don't know, mi ì lè sọ 100% sure bóyá they are Wunmi's family or they are Wunmi supporter, kí ló dé tán allege bàbá pé bàbá all is after his property? Why is Wunmi not coming to bàbá? Kí ló dé tí Wunmi ò wá bá bàbá pé báwo la ṣe máa ṣe kínní bó ṣe lọ? And kí ló dé tí ìgbà tí Mohbad tán rí pé issue yẹn ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí daddy Mohbad ṣe sọ̀rọ̀ pé ókè o, ìgbà tí issue yẹn ṣẹlẹ̀, kí ló dé tí wọ́n pe daddy Mohbad pé nǹkan báyìí ti ṣẹlẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ o? Kí ló dé tán ti ṣe gbogbo arrangement to the point pé wọ́n ti gbé sí abẹ́ staircase kó tó di pé daddy Mohbad dé ilé yẹn? Now, tá a bá wò from that angle, kí lẹ lè sọ sí narration yẹn?
Tẹ́rí ọwọ́ ṣẹ́rí èmi tẹ́ ń béèrè lọ́wọ́ mi, ṣẹ́rí gbogbo sórí ẹ̀ mú follow ẹ̀ from the beginning pé wọ́n gbé abẹ́ staircase kan náà gbé sí, mo ṣe gbọ́n níbi duplex nílé yẹn. And then pé ṣẹ́rí gbogbo autopsy tó ń pariwo, ṣé autopsy ni pé wọ́n gbé iyọ̀ sáyà òkú ni, àbí ṣé wọ́n la ara ìtàn fa?
No, embalm, pé wọ́n embalm.
Náà pé wọ́n ṣe embalmment, ṣé embalmment nìyẹn ni? Ṣé rí nǹkan tèmi tẹ̀ máa sọ ni pé mo rí
Ṣé ẹ understand gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń dáhùn question yìí, ẹ jẹ́ ń dáhùn question yìí.
Ẹ ní sùúrù.
Alọba Joseph.
Sister Ọpẹ́, Sister Ọpẹ́, ẹ jẹ́ ń dáhùn question yìí.
Drop, mo fẹ́ ọ̀rọ̀ agogo yẹn, mo fẹ́ clarify, jẹ́ kémi drop. I don't even know how to do it. Thank you.
Okay, my help.
Okay, Brother Loba, ẹ mẹni tó ń pè ní African TV?
Yes, I heard about that.
Okay, ìgbà wo ni bàbá sign contract with African TV?
Me, I don't know. I don't know. Wọn ò sọ fún mi nípa any contract pẹ̀lú Africa TV.
Okay, but kí lẹ mọ̀ nípa Africa, kí lẹ wá mọ̀ nípa African TV? Kí lẹ̀yin mọ̀ nípa African TV?
No, mo kàn gbọ́ ni. I just heard, like, I don't really know much about Africa TV, and me, bàbá ò dẹ̀ sọ fún mi pé wọ́n sign any contract pẹ̀lú Africa TV, but I heard online pé wọ́n sign.
Ẹ mọ̀ nípa ẹ mọ̀ nípa ẹ mọ̀ nǹkan tó ń pè ní royalty?
But bàbá ò sọ anything fún mi Bẹ́ẹ̀ ni sir.
Ẹ jọ, kí lẹ mọ̀ tó ń jẹ́ royalty? Ẹ jẹ́ mọ̀ bí ẹ tẹ́ mọ̀.
Royalty is just like a property of a deceased, like all his properties and maybe estate and everything like that.
No, ìyẹn kọ́ náà ń pè ní royalty o. Ṣe rí estate èèyàn, òun ní gbogbo property téèyàn fi sílẹ̀. Royalty ní pé nǹkan tó wà entitled sí tó bá ti sign contract kan, especially àwọn tó bá jẹ́ akọrin, tó bá sign sórí record label kan, you are entitled to a royalty. Royalty in the sense that ó lè jẹ́ pé o bá wa kọ lyrics orin kan, pé òun bá wa kọ orin, pé òun kọ sílẹ̀, èmi wá ń kọ, you are entitled to a royalty. Royalty ni wípé à ń fún ẹ ní ẹ̀tọ́ rẹ, ẹ̀tọ́ rẹ. Téèyàn bá ṣiṣẹ́ níbi iṣẹ́, wọ́n máa ń pè nǹkan ní gratuity. Ṣé ẹ mọ gratuity ṣá àti pension? Now, èyí tó jẹ́ pé èèyàn ń ṣiṣẹ́, wọ́n pè ní gratuity and pension. Fún àwọn akọrin, wọ́n máa ń pè kan ní royalty. Royalty ẹ ní pé, ah, pé ok, ó wà ní orí record label kan, òun bá wa kọrin, òun ṣe kinní kan, entitlement ẹ tó bá kúrò, bóyá o kúrò láyè ni o àbí o kúrò ní òkú, you are entitled to a royalty. A dẹ̀ mọ̀ pé nínú Marlian Records, Mohbad ló ń kọ orin tí wọ́n máa ń kọ ń bẹ̀. Púpọ̀ nínú àwọn orin tí Naira Marley máa ń kọ, òun ló kọ orin náà sílẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo àwọn orin tó kọ tó jẹ́ pé wọ́n fi sórí YouTube, wọ́n fi sórí Spotify, wọ́n fi sórí Sony Music o, wọ́n fi sórí àwọn ibi tí wọ́n ti máa ń gbọ́rin, Apple Music, gbogbo ibi tó ti máa ń gbọ́rin yẹn, ó ní àwo kan tó jẹ́ pé àwọn bíi YouTube yẹn máa ń fún yàn, Spotify máa ń fún yàn, Apple Music, Sony Music, gbogbo àwọn yẹn, Boomplay, èwo náà tún máa ń fi sórí ó ní gbogbo àwọn ibi tẹ́tí máa orí tẹ́ bá orí fóònù yín sìn, ẹ máa sọ pé ẹ lọ ń download orin láti kinní kan kinní kan. Àwọn kinní yẹn, wọ́n máa ń sanwó fún àwọn artist.
Gbogbo ẹ yé mi, gbogbo ẹ yé mi.
So òun dẹ̀ ní ó wà under contract pẹ̀lú Marlian Record. Gbogbo orin tó kọ ní ìṣẹ̀dá ní gbogbo ayé ẹ̀, ní first times ayé ẹ̀ yìí, ọwọ́ Marlian Records till now. Àwọn orin kan wà tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ lórí YouTube, tẹ́ rò wí pé owó ìyẹn, whereas Marlian Record ló ṣì ń lọ till èní. Gbà tó kú, tẹ́ ẹ̀ ń gbé tá a ṣe protest tó everybody jọ jáde síta, tẹ́ ẹ máa lọ sórí YouTube, ẹ máa play àwọn orin ẹ̀, á máa jó sí, ọwọ́ Naira Marley làwọn owó yẹn lọ. Nítorí ẹ̀ la fi sọ pé royalty wà lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ Naira Marley. Now, bàbá wa bá bọ̀bọ́ kan wá wà ní, ṣé Belgium ló ti wà ní African TV, ó wá wá láti Belgium, ó wá lo advantage pé, ah, bàbá ò fi bẹ́ẹ̀ mọ kinní yìí. Màá sọ o, bàbá lè mọ̀, bàbá dẹ̀ lè má mọ̀, I don't know about it. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sir.
Mr. Lọ́ba?
Gbọ́ yín.
Good. Wọ́n lè má mọ iye tó jẹ́, wọ́n lè má mọ iye tó jẹ́, but bàbá mọ̀ nǹkan tó ń pè ní royalty because bàbá náà ń kọrin. Nínú gbogbo clause tó wà nínú contract tó lọ sign, number one ní royalty Mohbad, number seven royalty táwọn pé táwọn náà bá kọrin, percentage máa lọ sọ́dọ̀ African TV. Tẹ́ bá wo 1 to 3 contract yẹn, àwọn clauses tó fi sínú contract yẹn, it has káàdì tó wà lọ́dọ̀ Naira Marley, wọ́n wá pín ní 70-30. Wọ́n sọ pé àwọn Alọ́ba, ẹ̀yìn ẹbí Alọ́ba máa gba 30%, òun tóun jẹ́ African TV máa gba 70%. Ẹ mọ̀ gbà tó ṣe kínní.
From mo ti sọ lákọ̀ọ́kọ́, mo ní mi wọn ò sọ anything fún mi pa gbogbo kíní ẹ̀.
Good. Kò mà tí ì pẹ́ between September and October mà ní ọ̀rọ̀ yìí jáde
Ó dàbí pé ìgbà tí mo mi tẹ rántí nǹkan tán response tán fún mi pé is there any I understand ẹ mọ̀ there are a lot of rumour tó lè ṣẹlẹ̀, although wọn ò fún mi lẹ́ni evidence, so I don't really believe mostly what I Okay.
síta lọ́ctober àti September 12 ni Mohbad kú. Ah, eléyìí ò ń ṣe rumour o. Eléyìí ò ń ṣe rumour.
Mr. SK Nínú voice note màmá tí bàbá release, màmá Mohbad gan béèrè pé kí ni connection ẹ̀yin àti African TV.
Confam ni. Confam.
Wọ́n ló fẹ́ ràn àwọn lọ́wọ́ ni láti gba àwọn ẹ̀tọ́ wọn, àwọn tó wà ń tà. So kò ń sọ̀rọ̀ Newton. Ara àwọn points Mr. Abraham kan try sọ wípé one of the points tá a fi sọ pé wọ́n wà after property nìyẹn.
Property, okay. But if I may say
Good. Kò wá ṣe kò wá ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe o. Ẹ máa gbọ́rọ̀ yìí o. Kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe o.
Okay, mo gbọ́.
Mohbad kú September. Ọ̀rọ̀ contract tó sign, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń sign the contract yìí, tó ti ń sọ̀rọ̀ nípa contract yìí, kò tí ì pé 2 weeks lẹ́yìn tí Mohbad kú náà ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ contract pé ókè o, a fẹ́ dá foundation kan sílẹ̀. Wọ́n wá sign contract yẹn, ó wá já sórí social media ní October. Kò tó one month tí Mohbad kú là ń gbọ́ pé bàbá fẹ́ gba owó Mohbad lọ́wọ́ Naira Marley ní 70 30
Òun náà ṣe fẹ́ yọwọ́ Liam kúrò lágbo.
Ní 70-30. Nítorí ẹ̀ ni wọ́n wá fi ń béèrè DNA ni Wùmí wá fi wò báyìí pé, ah, ẹ fẹ́ béèrè DNA, that means pé tí bá lọ ṣe DNA, ẹ sọ pé rọ́ mo pa, pé Liam jọmọ Mohbad. So kó wá jẹ́ wípé yes, kí gbogbo aráyé mọ̀ wípé òótọ́ ni pé Liam ọmọ Mohbad ni, ẹ lọ gba court order wá. Ilé ẹjọ́ ló máa ní kí lọ ṣe DNA yìí, nítorí tí bá lọ ṣépè lọ́wọ́ ara mi, ẹ máa sọ wípé mo lọ fọ́ọ̀jì ẹ̀ wá ni. So gbà tó jẹ́ pé ẹ̀yin náà wá ń tẹ̀lé aráyé o pé, ah, DNA is a must, no problem, má ṣe. Kò ń ṣe pé mi ní ṣe DNA yìí, but DNA yẹn o, kẹ́ tó lè rí gbà, ẹ lọ ṣe court order, because that is the legal way. Ọmọ yín tí mo bímọ fún kò fi ọjọ́ kan béèrè wípé òun kọ́ mo bímọ fún. In fact, mo ti sọ bí Mohbad ṣe ń tọ́jú ọmọ ẹ̀, tó ń pọ́n kiri, tó ń fún lóúnjẹ láti ẹnu ara ẹ̀, tó ń ṣe birthday ní oṣooṣù fún ọmọ tó bí, tó tún fi tattoo ọmọ rẹ̀ sí ara ẹ̀ lára. Kò fi ọjọ́ kan sọ pé ọmọ àlè lòun bí o. Ṣùgbọ́n gbàtẹ́ ń pe ọmọ mi lọ́mọ àlè, no problem, let us do it the legal way. Òun lẹ́ ń sọ ọ́ sìn yín o. Ìtàn mo fi ń sọ pé ẹbí tiyín kò ń ṣe bàbá sìn yín o, ẹbí yín náà jẹ̀bi ọ̀rọ̀ yìí, because àti ìbẹ̀rẹ̀ ló yẹ kẹ́ ti ṣe family meeting. Ẹ sọ fún atẹ́rẹ̀ pé ẹ ti ṣe family meeting kankan lórí ọ̀rọ̀ Mohbad, bóyá in absence of Wunmi ni o or in the presence of Wunmi, pé ẹ tẹ̀ tí ṣe ẹyọ kan péré, ẹ tí ṣe ẹyọ kan péré, ẹ wá ń sọ̀rọ̀ DNA. Kò tọ́ sí yín lẹ́nu. I'm sorry to say o, kò tọ́ sí yín lẹ́nu láì jẹ́ pé ẹ ti ṣe family meeting láti wá máa sọ pé kí Wùnmí lọ máa ṣe DNA, whereas ẹ̀yin ẹ̀ ṣe ojúṣe yín as a family unit, kẹ́ ẹ ti ṣe meeting, kó wá jẹ́ pé Fálànà máa jẹ́ lọ́ọ̀yà gbogbo family. Nígbà Timothy, Fálànà ò ṣe sọ pé ìyàwó nìkan lòún jẹ́ lọ́ọ̀yà fún, ó ṣe jẹ́ pé gbogbo family. Nígbà Sylvester Ọmọnìyí, ó ṣe jẹ́ pé lọ́ọ̀yà ò sọ pé màmá ọmọ nìkan lòún fẹ́ jẹ́ lọ́ọ̀yà, ó ṣe jẹ́ gbogbo family, because àwọn family yẹn wọ́n múra wọn ní òṣùṣù ọwọ̀. Bọ́ kí ló ṣe ti Alọ́ba tẹ́ ẹ̀ lè fi ṣe meeting for the past 6 months? For the past 6 months, ẹ ṣe meeting kankan. Ẹ wá wálé ní ẹ wá sọ pé ó yẹ kí Wùmí náà lọ ṣe DNA. Kò gbẹnu yín, kò tó sẹ́nu yín. Mo fẹ́ kẹ́ rọ̀rọ̀ tí mo sọ pé ṣó tọ́ sí.
Okay, ẹ sà, but nǹkan tí mò ń sọ ni pé ṣé Wùmí, is Wùmí winning to have meeting with Aloba's family?
Ah, ah. Ìyẹn lọ bèrè lọ́wọ́ Wùmí o, mi ò ṣe agbẹjọ́rò Wùmí.
Yes, sir.
Mi ò ṣe agbẹjọ́rò.
Ló máa dáhùn yẹn sir. And then ṣebí wọ́n ti pe meeting kan kí àwọn family méjèèjì yẹn àti family Wùmí àti kí ló dé tí bàbá lọ́ba ò wà present ní meeting yẹn, tó fi jẹ́ pé gbà tí gbogbo wọn sì ti àti lọ́ọ̀yà ni wọ́n gbé ní bàbá sọ pé àwọn ò wá, because màmá náà sọnù voice note wọn. Ẹ má.
Rò pé bí ọ̀rọ̀ Wùmí là ń sọ o, nǹkan táwa náà ń gbọ́n ta ni. Màmá sọ pé wọ́n pe meeting, bàbá Alọ́ba àwọn jẹ́ pé wọ́n bọ̀ wà, bàbá sọ pé àwọn ò wá sí meeting yẹn because ẹ̀ ń sọ ń sìn pé ṣé Wùmí ti ever ní try láti níjókòó àbí láti pe bàbá ọkọ? Kí ló ṣẹlẹ̀ tí bàbá ò fi present sí?
Ẹ jọ̀ọ́ sà, Ṣé DNA gan ló tiẹ̀ ṣáájú ọmọ yín wà mọ́ṣúà?
Ṣé wọ́n pe Jesus is Lord ní ẹ̀mẹ́wàá ní nọ́mbà wọn lọ muted, but nǹkan tí mò ń sọ ń sìn, ó yẹ kó ti yé yín. Wùnmí ò sọ pé òun ò ṣe DNA o, ẹ máa gbọ́ o. Ó ti sọ láti November o pé òun fẹ́ ṣe é o, òun fẹ́ ṣe DNA o, ṣùgbọ́n the father should do the right thing. Kí ni right thing? Ẹ ti pè mí láṣẹ́wó, ẹ ti sọ wípé mò ń kun ọmọ yín lógún òrun, mo lọ ń dókó ń ta. Ẹ ti sọ wípé à pé ẹ hate èmi, ẹ sọ pé ẹ hate èmi.
Ṣe ẹ jẹ́ kí n sáré down ní pé ṣé Wùmí ready láti jókòó? Tó bá jẹ́ pé mission for this meeting nìyẹn, àwa kọ́ la máa down, but àwa máa down ní ìjọba báwa ṣe mọ̀. Ó ti late sir, èèyàn ń dé ilé ẹjọ́ kọ́ padà wá dọ̀rẹ́. Tá a bá parí ọ̀rọ̀ ilé ẹjọ́ o, family lè lọ yanjú ẹ̀ ò bọ́ ilé tẹ́ ti gbé fáwa social media yìí tí ilé ẹjọ́ jẹ́ ti lọ́wọ́ sí, a máa parí ẹ̀. Tá a bá wá parí ẹ̀ tán o, tí family Wùmí àti family àwa òun ṣáà ń tú yìgì o, tẹ́ bá wá sì fẹ́ jókòó, but not until tá a bá get to the end of this nǹkan tá a ti gbé sórí social media yìí ti ilé ẹjọ́.
Mr. Temi, Mr. Temi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Brother kínní, bó ṣe wà yẹn, Wùmí ò lè wá bá yín jókòó meeting. Kí Wùmí jókòó meeting kẹ́ wá ju nǹkan sílẹ̀ fún Wùmí nígbà tí bàbá sọ pé "I hate her so much." Ẹ gbọ́ yẹn náà lórí social media tí bàbá sọ pé "I hate her so much." Ẹni tó hate èèyàn so much, hàn yá bá ìjòkó ẹ̀ ṣe kínní kó ń hate rẹ̀ so much, kẹrì á bá jòkó kan jọ yá ṣe meeting. Irú meeting wo ẹ possible mọ́? Ìpàdé ní kóòtù ó dàbọ̀.
Ok, ṣá lè jẹ́ kí Sister Òòṣà sọ̀rọ̀ ńsìn. Tí bèbí ẹjọ́ Òòṣà ti wà ń bì.
No, kí n bọ́lẹ̀ so that another person can come. Okay.
Mo kí gbogbo yín ní tilé.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ fẹ́mi sọ̀rọ̀ látàárọ̀.
Ẹ káàsán.
Ẹ sì á sọ̀rọ̀ mi sì dákẹ́ mi ìsọ̀ kankan.
President Gbẹnu dákẹ́.
President, tẹ bá sọ hámbẹ̀ yẹn, president, tẹ bá sọ hámbẹ̀ yẹn, tẹ ṣẹ̀ṣẹ̀ dé.
Gbẹnu dákẹ́. President.
Ah,
Tẹ bá sọ ha, ẹ lè sọ̀rọ̀, ẹ tiẹ̀ lè sọ̀rọ̀ rárá.
President gbẹnu dákẹ́.
President, ẹ lè sọ̀rọ̀ rárá rárá, mi lè jẹ́ kẹ́
Ẹ má ì tí jẹ́ kí president sọ̀rọ̀.
Wọn ò lè sọ̀rọ̀.
Ẹ bá tún gbà mí. Hey, ok o, Ọlọ́run ó dáa.
President gbẹnu dákẹ́, gbẹnu dákẹ́. Èmi ò gbé Èkìtì, ṣùgbọ́n mo gbé Èké lẹ́kìtì. Gbogbo ohun ẹ̀mí sọ, gbogbo ẹ̀ ni mo sì gbọ́, ó sì yé mi kétékété. Broda SKM, àwọn tèmi wọ́n ti sọ gbogbo nǹkan tó wà ńlẹ̀, ṣe understand? Màá kàn rọra fi jára díẹ̀ sí ni.
Okay ma.
Because èèyàn ò kí ń lọ ilé ẹjọ́ kó tún dọ̀rẹ́ bí tèmi ṣe sọ. Tó bá jẹ́ kí ni ẹ̀yin feel pé gbogbo nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ yìí mú kan tẹ̀ fẹ́ bí yín ná gẹ́gẹ́ bí family Àlọ́ba, kí lẹ̀yin feel pé ẹ lè fi reach solution àbí conclusion? Mo kàn fẹ́ pick brain yín díẹ̀.
Okay. See, from my own end, mo kàn believe pé ó lè aid solution sí issue yìí tó wà nílẹ̀ is ìbáṣepọ̀ láàrin the wife's family and Aloba's family. That should be a collective effort because tí ó bá dàbí pé ìjà wà láàrin ẹbí méjèèjì, there is no how ó máa le díẹ̀ láti rí justice. Kì í ṣe pé òótọ́ ò ní jáde, the truth will come out. Nobody is trying to play that òun ló perfect, òun ló mọ̀ ọ́ ṣe jù. Ẹ understand? Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan ló mọ̀ ọ́ ṣe jù. So gbogbo wa náà, we are trying to get to the root of the matter. Gbogbo wa à ń wádìí Bíbélì ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká dẹ̀ di òtítọ́ mú.
Tó dòtítọ́ mú.
Ẹ̀hẹ́n, òótọ́ dẹ̀ ni tí irọ́ bá dẹ̀ lọ lógún ọdún, ọjọ́ kan òótọ́ máa bá ọ.
Bẹ́ẹ̀ni, ẹ̀mọ́ á fẹ́
So Ọlọ́run dẹ̀ gbogbo bó ṣe ń ṣe, bí nǹkan ṣe ṣẹlẹ̀ kí Mohbad tó kú náà, mo believe pé Ọlọ́run mọ̀ sí o, because ìgbà tí Mohbad kú, in fact, kíní yẹn ó touch me for months. Mo kàn ń try láti meditate and kí ló lè ṣẹlẹ̀.
Kò sẹ́ni tí ò
But mo wá rí i pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mọ̀ sí.
Mi ò fẹ́ fàágùn, mi ò fẹ́ fàágùn jù. Ẹ sọ wípé kéèyàn wá ohun gbogbo dájú kó dẹ̀ di èyí tó jẹ́ òtítọ́ mú. Kí ló wá dé tí uncle yín, àbí mi mọ relationship yín pẹ̀lú bàbá Mohbad, bóyá uncle yín ni, bóyá brother yín ni wọ́n, bóyá whatever it is, kí ló dé táwọn ò ṣe kọ́kọ́ wá òtítọ́ kó tó wá wá sórí social media? Ṣẹ́yìn ò mọ̀ yín pé ìbanilórúkọ jẹ́ ń pé nǹkan táwọn èèyàn, àwọn tí wọn kì í ṣe ẹbí yín, tí wọn ò mọ Wùnmí rí, tí wọn ò mọ Mr. Lọ́ba rí, oró tí Mr. Lọ́ba pọ̀ síta, òun làwọn yẹn act on. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé àwọn kan dìídì sọ pé táwọn bá rí Wùnmí, àwọn máa attack ẹ̀? Ṣé ẹ mọ̀ pé wọ́n gbé ìbọn jáde lórí TikTok yìí rí ṣá lórí ọ̀rọ̀ Wùnmí? Ṣé ẹ ti ever come across sí àwọn fídíò tó ti ń ṣe èpè, èpè tí ò yẹ kó máa jáde lẹ́nu èèyàn sí ọ̀tá ẹ̀ka tó máa sọ pé ẹni tí wọn ò mọ̀ rí, àwọn èpè kàbìtìkàbìtì lórí social media yìí? Mi ì rò bóyá ṣé ẹ kàn dá mi lóhùn, yes or no. Ṣé ti come across àwọn videos yẹn ṣá?
Yes.
Ẹ ti gbọ́.
Òótọ́ lẹ sọ. Mo
Now, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, as èèyàn, ẹ jẹ́ a yọ yín kúrò nù Alọ́ba family for now, gẹ́gẹ́ bí a neutral person tí ò mọ Wùnmí, kẹ́ ẹ wá wà nírú situation Wùnmí yẹn, kí ẹni tẹ́ ẹ pè ní ń lọ yín kó wá máa jẹ́ pé òun gangan ló wá ń ṣe ìbanilórúkọ jẹ́ fún yín, tó wá ba orúkọ yín jẹ́ as èèyàn. Nínú ọ̀rọ̀ yín tẹ̀dẹ̀ sọ pé kéèyàn wá òdodo ọ̀rọ̀ kó di ẹ̀, kó ṣe ìwádìí kó di ìtójú òdodo ọ̀rọ̀. Mi kì í ṣe Yorùbá ọ̀bọ̀, ẹgbàá bó ṣe máa rí, kó di ìtójú òtítọ́ mú. Kí ló dé tí bàbá ṣe create impression pé Ọmọ́wùnmí ló pa ọkọ ẹ̀? Wọn ò sọ tààrà o, ṣùgbọ́n wọ́n create impression yẹn, òun ló bí hatred táwọn tó ń pera wọn ní team bàbá Mohbad tó ní towards Wùnmí, débi wípé àwọn kan tún wá wà, wọ́n ní kódà gan tí Liam bá jẹ́ ọmọ Mohbad gan, àwọn á sì máa gbé ọmọ yẹn ṣépè. Láti àtàrà nǹkan tí bàbá ti sọ àti ìṣesí wọn àti ìhùwàsí wọn. Ṣé nínú family yín, ẹ má bínú o, ṣé bákan kọ́ ni wọ́n ṣe ń settle ìjà káti ẹ̀ wá ní pé jà wà? Ṣebí èèyàn máa ń ṣe family meeting ni? Nígbà tọ́rọ̀ Liam tó bá wá dàbí ìgbà pò fẹ́ rú wọn lójú, kí ló dé tó ń ṣe kọ́kọ́ pe family meeting? Kí Wùnmí wá ní láyé àfi lá òun ò ṣe DNA. Bàbá máa wá bọ́ síta, ẹ̀yin ará Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí o, ọmọkù ọmọkù ni mo mọ, mo kàn fẹ́ mọ̀ bóyá ọmọ yìí ọmọ ọmọ mi ni o, ẹ jọ̀ọ́ o. Kíní kan, àwa tá à ń gbèjà Wùnmí, tá a dúró ní dúró fún Wùnmí gan, àwa náà máa ní ọmọ Wùnmí tó yarí pé òun ò ṣe DNA yìí, ọ̀rọ̀ ẹ̀ ti ní ọwọ́ kan àrùn nínú. Àwa náà máa ní Wùnmí lọ ṣe DNA, DNA is a must. Ṣùgbọ́n bàbá ò ṣe bẹ́ẹ̀. Àwọn ní òpómúléró tó ń da ilé wọn rú látara nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Now, bí gbogbo ẹ ṣe ti wá di yánpọnyánrin báyìí, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, ẹ fira yín sípò Wùnmí, irú resolution wo gangan, gẹ́gẹ́ bí èèyàn ni o, ẹ yọ Alọ́ba yẹn kúrò for now, irú resolution wo lẹ̀yin feel ń pé ó lè wá come about by ní ìkórìtà tá a dé yìí tí gbogbo ẹ ti di woro sí woro? Resolution wo lẹ̀yin expect pé ó máa ṣẹlẹ̀?
Gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, èmi believe pé kò sí nǹkan tí ò ní solution, kò sí problem tí ò ní solution. For every problem there is a solution, but Ó ní láti kẹ́ everybody rẹ ara ẹ̀ sílẹ̀. But ìyẹn tí wọ́n á depend lórí pé if the two parties are actually seeking for true justice, tó bá yẹ pé side kan kò ń ṣe pé side kan ló ń fight fún justice, tí the other side tó ń try láti protect ara wọn against justice. Secondly, nǹkan tí mo tún ń rò ni pé although alleging her or bóyá accusing her maybe publicly, I don't really subscribe to that. Mi ì lè rí as something right to some extent, but ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, I expected Wunmi as a person tó bá yẹ pé now I'm a kind of a God-fearing person, a straightforward person. Even if I have done something wrong, should be able to amicably reach out to the husband father. You are still the husband of my, you are still the father of Liam. Now, Let's.
Uncle.
What do you think? This is this.
Ẹ jọ sà, SKM, ẹ dá padà. Ẹ kí bàbá ọlọ́ba bọ́ síta kan sọ pé Wùmí ò pe àwọn ever pe àwọn pa kó tiẹ̀ ó tún sọ pé ẹ tiẹ̀ béèrè Liam tẹ́ ẹ bá béèrè mi. If truly tí bàbá bá fẹ́ that peace from the beginning, uncle, ẹ dá padà.
Okay,
She did about two times.
She did, right?
Bàbá ò jẹ́ fún ní good answer ju pé when you are ready to calm down, tó bá ready láti ṣe nǹkan tí mo fẹ́ ní kó tó pè mí, ìgbà yẹn ni mo tẹ̀sán máa béèrè ọmọ lọ́wọ́ ẹ̀. Sí ká tó máa dá ẹjọ́, ká tó máa wá dá sí ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa wá ìdí òtítọ́ dáadáa o. Bàbá ò lè sọ àwọn. Another thing tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà, uncle mi, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ tún sáré béèrè question tó continue ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ interest bàbá nínú àwọn suspects tí wọ́n pick, tó fi jẹ́ pé lọ́ọ̀yà bàbá àti bàbá ló ń sá kìtìkìtì kàtàkàtà láti sọ pé káwọn suspect yẹn ẹ̀jẹ̀ ní wọ́n ń wá justice, àbí níbo gan ni wọ́n wá ń wá justice yẹn sí tí wọ́n ò fún àwọn ọlọ́pàá ní ààyè láti ẹ̀ tí kọ́kọ́ ṣe iṣẹ́ wọn, tó bá jẹ́ pé àwọn tiẹ̀ wá ní anything contradicting to the work of the policemen? I want to know why tí interest wọn lórí àwọn suspect yẹn ṣe pọ̀ tó báyẹn. Kí gan ni wọ́n fẹ́ bò? Kí ni wọ́n ń try láti bò, àbí kí ni wọ́n ń try láti tú láṣìírí fún wa? Because mi fẹ́, ẹ má jẹ́ ká sọ pé wọ́n ń bò nìkan, wọ́n lè fẹ́ tú àṣírí kan fún wa tí ò yé àwa mẹ̀kúnnù, and we want with evidence nǹkan tó bá máa sọ fún wa. Ẹ ò, according to information reaching me ni bàbá ń sọ látijọ́ tó ti ń sọ̀rọ̀. We are not buying that. We want him to come out with evidence and tell us in interest wọn, because a tún gbọ́ látọ̀dọ̀ àwọn team wọn sìn pé gbogbo effort tí wọ́n make láti reach out sí lọ́ọ̀yà Spending, lọ́ọ̀yà yẹn ò fún wọn láàyè. Kí ni wọ́n ń pẹ́ kán lè jọ jókòó, kán jọ ṣe meeting kan tó lọ sí inquest? Mi ò gbọ́rú ẹ̀rí ni, kò ṣe pé mi ì fẹ́ gbọ́ rí. Kí ni interest bàbá gan tó fi jẹ́ pé wọ́n ń lọ láti pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn suspects, gbogbo suspects tó mú? A gbọ́ péjọ tí wọ́n gbé nurse ní ọjọ́ tí kinní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ ni bàbá ti lọ, ló ti pe police station, àbí ló ti lọ pé kán fi nọ́ọ̀sì sílẹ̀, kán release ẹ̀ kó máa lọ. Prime Boy fúnra rẹ̀ sọ pé bàbá ní kóun sá lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, justice wo lẹ sọ pé bàbá wà? Because gbogbo nǹkan tẹ̀ ń try láti prove fún wa látàárọ̀ kò yé wa. Àwọn point yìí, ẹ bá wa tan iná sí. Justice wo gangan ló ń wá tó fi ní kí wọ́n jẹ́ kí nọ́ọ̀sì máa lọ? Justice wo ló ń wá tí wọ́n fi ń try by all means láti ṣe meeting pẹ̀lú àwọn suspects? Justice wo ni bàbá ń wá tí wọ́n fi ní kí Prime Boy gangan gan kó sá lọ kó tó di pé wọ́n tiẹ̀ declare wanted gan? That justice is looking for. Mo fẹ́ kẹ́ tẹ́ bá lè fún wa ní 10 ways or five gan, ó ti pọ̀ jù, tí bàbá fi ń wá justice yẹn gangan, tí a fi fẹ́ mọ̀ pé okay, true justice ni bàbá yẹn wá. Because ẹni kí ló dé tá à ń rò pé wọ́n wà after property is because he is not going through the right way, right channel, and his movement, his involvement is 100% suspicious. What is he trying to protect from the world? Why is he running here and there? Why are his team also trying to protect a lot? Tani gangan tí bàbá protect? Àbí tó bá yẹ pé Wùmí gangan lọ́rọ̀ pọ̀ mọ́ wọn, he should come out with his full chest and tell us, "Wùmí o, ìwọ ló pa ọmọ mi," with evidence. Another thing, why tí bàbá fi pé tó fi sọ pé kí àdúrà sọ pé Wùmí ló ṣe Indomie? Why tí ò ń ṣe àwùmí ló ṣe Indomie? Tó wáyé pé fẹ́ kà, because mo pé you are speaking on behalf of the family, and that is why I decided to be blunt and ask you these questions. If we can get answers for these questions, I'm telling you, then bàbá lè wá ní another change of mind from our aspect by we saying property ni bàbá ń wá. This very property, Wunmi is ready, and I think she was ready to even drop it back then, but because of àwọn tó mọ̀ pé, "Ah, no, now this is cheating. If you actually want it, you should go through the right channel and everything will be solved." In fact, a tún gbọ́ pé lọ́ọ̀yà sọ pé nǹkan tó wà nílẹ̀ gan tó pín, but bàbá ní kí lọ́ọ̀yà gbé gbogbo ẹ̀ fóun àzó lórí ẹbí káwọn pín. Kí ló ń pín? Kí ni nǹkan tó mọ bó ṣe délẹ̀ tó fẹ́ pín sí? Ẹ tẹ́ bá lè bá wa clear gbogbo àwọn aspects tí mo sọ yẹn ṣá, why tí bàbá fi wà so much concerned about àwọn suspects? Kí ló dé tọ̀ tiẹ̀ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ ná kó tó wá wò pé, ah, nǹkan táwọn ọlọ́pàá ń ṣe yìí o, ẹ ó right o, ó wrong o? Bẹ́ẹ̀ yìí ṣe ń feel lọ́dọ̀ yín pé ẹ àwọn ọlọ́pàá ṣe kinní kan, there are things táwa náà feel pé okay, kò right, but it's not in our mouth láti máa sọ pé ọlọ́pàá ń ṣe nǹkan tí ó right until tó bá parí investigation wọn. Ṣé bá wa dáhùn àwọn questions interest bàbá pẹ̀lú àwọn suspects yẹn, a fẹ́ mọ̀ nípa ẹ̀.
Oh, all right. So ẹ ṣé gan fún question yẹn, mo really appreciate. Nǹkan tí mo kàn máa sọ ni pé bóyá ẹ máa ní láti máa béèrè àwọn questions yẹn one after the other so that I will be responding directly. Ṣé understand? So nǹkan tí mo kàn máa sọ ni pé bóyá interest or no interest. When I hear, because gbogbo pé mò ń gbọ́ pé wọ́n release Prime Boy or something or anybody is on social media, and me, I can go through social media and read, but I have to confirm the source and the reasons tán fi ṣe. I don't just take up what I read on social media and nail it against anybody. Once I get something from social media, mo kàn lè ní just clue about what is going on, but it doesn't stop me from confirming the fact that kí ni reason tí kíní fi ṣẹlẹ̀. You understand? So I've not called tá ti sọ̀rọ̀ last, that was a week ago. So ṣé a week or ó 13? So I've not called him. I've not really had time because I was so busy at work. So, but I do go through the news. So I've not confirmed most of those things from him and to get more updates. So I can't just say this is the motive, this is the reason why they have to. But from my own little narration about like perspective about that, bóyá Prime Boy wọ́n believe pé they are trying to arrest him to accuse him pé òun gangan, because with the narrative from coroner inquest, now the blame is being shifted on Prime Boy pé òun ni prime suspect. Even the police said it that, but they are not looking at some other angles. We shouldn't name one person as a prime suspect. They should do, there should be a holistic, or how do I put it, investigation should be, everybody should be investigated. Even Mohbad's dad, if there's anything in his cupboard, they should be able to bring it out. So I'm not, my own support is for justice for Mohbad. And if whenever I ask him, I reach out to him, it's concerning justice for Mohbad. Reason wo, is he in line with justice for Mohbad? If he's not in line, I will tell him this is against justice for Mohbad. Ṣé understand? So kì í ṣe pé bóyá wọ́n ní motive kan pé they just want to name Wunmi or whatsoever.
Sir, ẹni ẹ feel pé wọ́n fẹ́ nail Prime Boy by all means. Ẹ jọ, tí Prime Boy, tí Mohbad ò bá ṣèṣe lọ́wọ́, kí ni nurse fẹ́ wọlé wá treat Mohbad fún? Kẹ mo kàn fẹ́ fi jẹ́ kẹ́ yọ point yẹn jáde pé kò séèyàn tó fẹ́ nail Prime Boy by all means. Prime Boy name is coming out back to back because òun àti ẹ̀ ni wọ́n jọ jà. Tí wọn ò bá jọ ní ìjà yẹn, and this is not the first time wọ́n ti jọ ní ìjà tó jẹ́ violent fight, tí wọn ò bá ní ìjà yẹn, there is no reason for nurse to be present in that house. If nurse is now present in that house, tí o ṣe pé bóyá ó ṣèṣe lọ́wọ́, ibẹ̀ la tún ti máa pick another person tá máa máa pariwo orúkọ ẹ̀. So kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n rí pọ́n fẹ́ nail Prime Boy alone by all means. Gbogbo àwọn suspect tí wọ́n pè ni wọ́n jẹ́ kó yé pé wọ́n sọ pé Prime Boy pa, Prime Boy bàjà. And ọ̀rọ̀ Prime Boy nìkan kọ́ ni mò ń bá yín sọ ń sìn. Spending náà, why tí bàbá ń try láti reach out sí lawyer Spending náà? Ṣé wọ́n tún rí bí àpọ́n fẹ́ nail Spending náà by all means ni? And then ọ̀rọ̀ Indomie, kí ló dé tó fi jẹ́ pé, ah, má sọ pé wọ́n ló ṣe o, sọ pé Wùmí ló ṣe? Why do we have that? That is on a voice note. It's not even a typing, it's not a rumour.
That is still gonna show up very soon. That is on a voice note. Why tán fi ṣe gbogbo nǹkan báyẹn? Why is he not even doing anything? Gbogbo nǹkan tó ń ṣe fún Prime Boy, Spending yìí, why tí wọn ò ṣe fún Wùmí rárá rárá? Kọ́ tiẹ̀ sọ pé, "Ah, ẹ gbọ́, ẹ má sọ pé Wùmí ni o, ẹ má kó bá Wùmí o." Bọ́n ṣe ń try láti protect àwọn ọmọ ọlọ́mọ yìí, kí ló dé tán protect ìyàwó ọmọ wọn?
Okay, ẹ ṣé gan. So when I ask him about Wunmi stuffs, what he told me is just that
Ẹ má bínú, kẹ́ tó dáhùn question yẹn, bọ̀dá lọ́ba. Ok, ẹ sọ nǹkan kan, ẹ ní pé bàbá ń pé wọn ò fẹ́ jẹ́ kán ní Prime Boy, but why tí bàbá ṣe fẹ́ jẹ́ kán ní òun ní tó bá dẹ̀ máa ní Prime Boy wọ́n ṣe fi àwọn ọlọ́pàá lẹ̀.
No, mi sọ pé wọn jẹ́ mo ní mò ń wò ó, mo kàn ń wò ó ní bóyá nǹkan tó lè, anything can happen, but I don't know, maybe they just want they should be fair play. Kì í ṣe pé, I understand, èmi kàn ń wo nǹkan bẹ́ẹ̀ yẹn ni. But nǹkan tí mò ń sọ nípa ti bóyá wọ́n fi indomie or say anything, when I ask him, he said now, he said even I don't know, maybe Mohbad spirit was telling him, just say whatever you know and what Mohbad tells you about everything about the case. He said they have to say it. You don't have any option than to say it. So I'm just saying, if there's anything, let's jẹ́ ká wà fair play. It's not that it's leaning Wunmi, but wọ́n sọ pé that is how it is and there's nothing I can do. Ṣé you understand? He said that is how it is.
Bọ̀dá lọ́bẹ̀, ẹ má bínú, ẹni sọ yí pé wọn ò lè ní Wùmí, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọṣẹ́ bí wọ́n lè rí evidence.
But I don't Hello.
Ẹ dáhùn.
Ẹni evidence, ẹ mọ̀ pé mo mọ̀ pé mọ́ ṣe wà yẹn, wọn ò lè parọ́. Number one, although tán bá tẹ
Ẹni pé
Kò sẹ́dá tí ò lè parọ́.
even èèyàn lè má wà accurate o.
Kò sẹ́dá tí ò lè parọ́, brother.
Wọ́n lè má wà hundred percent accurate.
Kò sẹ́dá tí ò lè parọ́.
Ẹni pé Bọ̀dá lọ́bẹ̀, ẹni pé
Wọ́n lè má wà hundred percent accurate, but mi still believe pé concerning
Èmi wá sọ fún yín lọ́sọ̀ọ́ yìí, èmi mo ń sọ fún yín, gbogbo nǹkan tí bàbá sọ, irọ́ ló pa.
Okay.
Okay, sorry brother, èmi fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ẹni bàbá ò lè parọ́ àbí? Ṣé nǹkan tẹ sọ́nsìn ni ẹ̀?
Ẹ má bínú, bọ̀dá lọ́ba, ẹ jọ̀ọ́, kí ló dé tí bàbá fi ní òun hate ìyàwó ọmọ òun tó fi pronounce statement yẹn?
PMP PMP PMP, ẹ tẹ̀ ní sùúrù. Mr. Lọ́ba, ẹ sọ pé bàbá ò lè parọ́ àbí? Mo fẹ́ kẹ́
Little understanding from my own
your little, from your own little understanding. Mo need kẹ́ lọ tẹ bàbá nú irọ́ kan tí mo lè fàyà, mo lè ṣe báyìí pé irọ́ lọ́rọ̀ yìí. Ẹ lọ béèrè lọ́wọ́ yín pé òkú Mohbad gbà tó délé, ibo ni wọ́n ti bá? Ṣé abẹ́ staircase ni àbí nínú pálọ̀ lẹ́yìn three seater? Ẹ béèrè lọ́wọ́ wọn, because àtọjọ́ yìí wọ́n sọ pé abẹ́ staircase ni, ṣùgbọ́n irọ́ lèmi sọ pé wọ́n fi pa pé wọ́n gbé sábẹ́ staircase, pé ibi téèyàn bá ti wọlé báyìí, ẹ máa kan three seater yẹn, space wa wà lẹ́yìn three seater, ibẹ̀ náà tẹ̀ sí. Ẹ lọ bèrè lọ́wọ́, kẹ́ tún wọ́n nú, kẹ́ tẹ̀ wọ́n nú dáadáa dáadáa, kẹ́ wá bẹ̀ pé kí ló dé tẹ́ fi parú irọ́ náà.
Okay.
Ilé ìtẹ́gbọ́ yìí, ṣe mọ̀ pé a debunk ẹ̀ rí láyé? For the first time, àwọn èèyàn gan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. A ever debunk ẹ̀ rí wípé kí bàbá máa sọ pé abẹ́ staircase, àwọn èèyàn wà bẹ́ẹ̀ tán rí. This is the first time anybody on this platform will be hearing it. It's not as if bóyá a debunk ẹ̀ rí. So àwa ò ṣiṣẹ́ pẹ̀lú a support party wa pẹ̀lú pé mẹ́sẹ̀ on social media. Ṣe understand? So irọ́ yẹn.
That's what I'm saying. That's what I'm saying. Èmi náà, I'm not supporting what people are saying on social media. Àwọn nǹkan tí èèyàn kàn máa analyse, this is what I heard, and I can't tell you that I have confirmed that. Àwọn tó dẹ̀ ń debunk ẹ̀ pé it was actually kept in the sitting room, pé sitting room náà fi sí ọ ẹ̀yìn back seat or something. But the fact is, Every narration, there should be at least little evidence pé actually
Ó, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín o. Pálọ̀ yẹn tóbi dáadáa. Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín o. Pálọ̀ yẹn tóbi dáadáa, pé space wà lẹ́yìn three seater, pé ẹ̀yìn space yẹn náà gbé sí, kò dẹ̀ kò ibẹ̀ yẹn kò súnmọ́ staircase tó ń sọ rárá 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 rárá, pé space wà ń bẹ̀ gan-an, pé in fact téèyàn bá ṣe wọlé báyìí, wàá rí òkú yẹn ńlẹ̀ńlẹ̀. So bí tí bàbá ti wá gbà, bóyá wọ́n gba ẹ̀gbẹ́ òkú, wọ́n wá wo lẹ́ńlẹ̀ láti tẹ̀ mọ́lẹ̀.
Náà wá gba ẹ̀gbẹ́ ẹ̀ láti lọ sí staircase ni mo fi ń sọ pé báwo lẹ ṣe máa sọ pé ẹ wọnú ilé yẹn, ẹ rí òkú immediately tẹ fi wọlé, ẹ wá sọ pé ẹ lọ sókè, ẹ wá lọ ń rẹ́jẹ̀ lókè. Báwo lẹ ṣe gba ẹ̀gbẹ́ òkú kọjá tẹ́ fi rókù náà?
Ok, ẹ mọ̀ téèyàn bá sọ ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín sà.
Ẹ béèrè lọ́wọ́ wọn o, kò ń ṣe nǹkan tẹ̀yìn mọ́ o. Pé kí ló dé tó fi parú irọ́ náà?
Ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ má bínú. Téèyàn bá sọ pé ẹ mọ̀, nǹkan lè ṣẹlẹ̀ lójú yín, but the way bẹ́ẹ̀ ṣe máa narrate ẹ̀ ńgbà míì, ó lè fẹ́ kò sọ pé ó máa jẹ́ 100% the way bí ọ̀rọ̀ yẹn ṣe ṣe. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Irọ́ náà
Kò sí pé 100% pé this is how it is.
Irọ́ náà pẹ̀rú ẹ̀.
I'm just trying to let you know, èèyàn lè ṣe kan ibùgá, ẹ lè fi fóònù sórí ibì kan kẹ́ mu. Tẹ́ bá fẹ́ sọ story yẹn, you being the primary source, kò sí assurance pé that thing you are saying is 100% accurate.
Ok, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Mr.
That is human being for you, sir.
Lọ́ba, ṣe ti marry?
Oh no, sir.
Ẹ ṣe pé ẹ dáhùn sí pé no sir. Kó wá jẹ́ pé you are not 100% accurate, ó wá jẹ́ pé ẹnìkan gbé lé yín, ẹ wá ti sanwó orí ẹ̀, kí ló mean? Ṣé irọ́ lẹ pa ni àbóòtọ́ lẹ sọ?
Pé èèyàn kan gbé, please.
Pé ẹ ti sanwó orí èèyàn tó ń gbélé yín, ẹ ti ṣe introduction, ẹ dẹ̀ ti sanwó orí ẹ̀. Ṣé irọ́ lẹ pa nígbà tí mo béèrè lọ́wọ́ yín pé ṣé ti marry? Ẹ wá ní no.
No.
Ṣé irọ́ lẹ pa?
Mi ì parọ́ náà.
Mr. Dawa, má ní defend nǹkan tí wọn ò mọ̀. The best thing ni pé kó lọ béèrè lọ́wọ́ bàbá nǹkan tẹ́ ẹ béèrè. Èyí tó fi ń defend wọn pé ẹ ṣe mọ̀ ẹ bí wọ́n rò pé no, kó lọ béèrè.
Ẹ wo bọ̀dá lọ́ba.
Pause and commander, ẹ káàbọ̀.
No problem. I will try to confirm that.
Nǹkan tí wọn ò mọ o, ẹ má get
I will confirm that.
Bọ̀dá lọ́ba.
it wrong. Wọ́n mọ̀ àwọn ọ̀rọ̀ yẹn wúwo ju nǹkan tó lé sí lọ ni. Àtàwọn àti dáwà gbogbo nǹkan tẹ̀ ń sọ tá à ń bèrè yìí, there are questions tí wọ́n note sílẹ̀ so that everybody can go and prepare on the answer to give. He is not just here to come and interact with us. He is here because he wants to have some questions noted down.
Àti pé láti fi mọ ọmọ náà ni.
Ok, bọ̀dá, ẹ jẹ́ n béèrè question kan sà. Ẹ jọ̀ọ́, kí ló dé tí bàbá yẹn wo sùsùn tó fi ní òun hate ìyàwó ọmọ òun?
Hello, sir. I don't know. I don't know. Mi ì gbọ́ statement yẹn. So ẹ dẹ̀ sọ Evidence so that I can confirm that.
Ẹ̀yin ò tún gbọ́ statement yẹn?
I have not heard that statement.
Àwọn mì pé nǹkan tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ ń dá sí then. Ẹ gbọ́ mi sà, nǹkan tẹ́ ẹ̀ mọ̀
Video is everywhere, sir. If tí wàá mú oṣù lọ́wọ́ immediately bẹ́ẹ̀ sọ pé evidence ẹ̀ máa play ẹ̀ fún yín.
Interview bàbá sọ pé Ọládìméjì is my second.
Have the video live tí bàbá live TikTok ni.
I love him so much. Bàbá complain pé wọ́n gbé Mohbad sábẹ́ staircase. Èmi kàn bá yín agree pẹ̀lú yẹn báyìí. Bọ́ngbà tí bàbá gbé Mohbad dé Kòròdú. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question lọ́wọ́ wọn?
Ló ṣe
Yeah,
Oh, sure, shoot.
Ẹ power tap tẹ́ bá fẹ́ kọ́ dà wá nù. We have over 300 people.
Video.
Ẹ jọ̀ọ́, ẹ power tap.
Effie, you buy you be you meet me here.
Sorry. Oh yeah, go on.
Èmi ò tí ọ̀.
Ẹ jẹ́ kán dáhùn gbogbo question yìí, wọ́n kàn note question wa sílẹ̀ ní gbogbo ẹ̀ ni wọ́n ò ní answer fún. So it's as if we are just doing ọkọ̀ wa ń fi wá ṣe WAEC pé okay, they want to know àwọn ibi tí àwọn points wa ti wá, so to go and prepare, because I have not seen any answer tí wọ́n fún mi ní accurate, any question tó fún mi ní accurate answer. Àwa kàn ń gbé question lẹ̀ lóríṣiríṣi ni, and we are not getting accurate answers. Is either he's telling us, "I am not sure, I don't know, I will go and ask, I will go and do my findings." You will go and do your findings. Ẹ ti ń bá bàbá rìn for a very, kò ń ṣe pé bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ ń bá wọn rìn náà. Tẹ bá ẹ̀ṣẹ̀ ń sọ fún wa sí pé ó tọ́jọ́ 3 tẹ ti bá wọn sọ̀rọ̀, ó tọ́jọ́ 3 tẹ ti bá wọn, ọjọ́ kan péré téèyàn bá fẹ́ mọ̀ nípa gbogbo story yìí, èèyàn lè mọ̀ náà in just one day. Tẹ bá jẹ́ pẹ̀ wá pẹ̀lú wọn, tẹ jókòó tí wọ́n pókè, bàbá òmòdé o, mo fẹ́ mọ gbogbo bọ́rọ̀ yìí ṣe lọ, ẹ má parọ́ fún mi o, ẹ sọ gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́ fún wa. Sí, ẹ má jẹ́ ká tanra wa. Just trying to know àwọn other things ta ní nínú ni. All these questions are not giving us accurate answer. I don't think we need to ask more.
We've asked the first ones tó tiẹ̀ jẹ́ kínní èyí tí báyìí sí nǹkan tí wọn ò gbọ́ rí kan sí ẹ ti jẹ́ ká lọ ru síta, and we are not ready to be bringing that out. Àwọn ètò jẹ́ ètò wà publicly gan fún everybody láti answer question and answer, wọn ò ní answer fún. So why are they still trying to put hands in our mouths for us to ask more questions? Please, at this point, I think if he does not have any good answer for us, I think we should call it a day and not this and you question. Okay, mi ò mọ̀ ń pa ẹ̀, màá lọ ṣe findings mi, màá get back sí yín, and all these questions are being noted down because this people at this point ọ̀sọ́rọ̀ pa ń fọ̀rọ̀ bu ọ̀rọ̀ mọ́ aṣọ ọ̀bẹ yẹ mọ́mọ́ ẹyẹ yẹn ti lò ọjà àbí báwo lọ́yẹ́ ń pòwe yẹn. Everybody now know their stand. President tó fẹ́ lò wọ́n rí lò. Prime Boy, wàhálà ti dé. Nurse wọn mọ bó ṣe fẹ́ rí. The lawyer have tried as much as possible to get across to Spendy's lawyer, wọ́n rí. So all these ones now, gbogbo àwọn eléyìí, medicine after death ni, because in his words now he's saying, why can't they calm down, kéèyàn sún kó kó tẹríba. He see after 6 months lọ́yìn ṣẹ̀ mọ́ pé ó yẹ kọ́ mọ́ mi kó calm down, kéèyàn kan calm down fẹ́yàn kan. Ẹ má jẹ́ ká máa bọ̀bọ̀ jáwúrà now. You are loose guarding. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà sórí track. Ẹ jọ̀ọ́ sà, tẹ́ ẹ bá ti ní answer fún wa, àwọn ìwọ̀nba tá a béèrè yẹn, ẹ lọ bá wa ṣe findings ẹ. Tẹ́ bá ti mú answer ẹ, any day lẹ lè wá síbí báyìí, lẹ lè kan lẹ̀kùn, a máa ṣílẹ̀kùn fún yín àti dì kankan náà, because àwa náà ò wà ní àti tú family, a wà láti so yìgì ní àwa láti tú yìgì, but kán ṣe eré, kán ṣe rightly, kán jẹ́ ṣe the needful. Gbogbo wa ta wà lórí platform, kò sí náà tó bá a lọ́ba tán nu wa, but àwa náà rí foul play ni gbogbo wa ṣe dìde. Àìmọye èpè tán, èpè àti nǹkan ọkọ̀ tán ti gbé ọmọ èèyàn, tán ti gbé ìṣẹ̀dá èèyàn ṣẹ̀, tán ti ṣe gbogbo ẹ̀, but èèyàn tó bá wùwò èpè lè pé máa bá èèyàn tí ò bá wùwò èpè, àdúrà ló máa jẹ́ tiẹ̀ látàárọ̀, lọ́sàn-án, lálẹ́ àti ní gbogbo ìgbà. Òun ló jẹ́ káwa sì dúró bá ṣe dúró yìí. Àjẹ padà o, nothing dey shake us. We are still standing until we get to the last of it all. So ẹ jọ̀ọ́ sà, àwọn ìwọ̀nba tá a ti ẹ̀ béèrè, tẹ́ bá wa note sílẹ̀ tẹ́lẹ̀, máa lọ béèrè yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá tó bá jẹ́ one hour time lẹ́ lè padà wá, ẹ padà wá, then we further with our questions. Thank you very much, sir. I appreciate you.
All right, ẹ ṣé gan, no problem. But nǹkan tí mo kàn ń sọ ni pé from make statement kan pé ẹ ń jábọ́ sí wa lọ́wọ́, maybe secret. There is no secret about this. Nobody is hiding anything. I'm not hiding anything.
We are not, it's not a secret, oh, don't get me wrong. What I'm saying is we are getting our stand, but you are not letting us know your own stand. Ẹ ń jẹ́ ká mọ̀, okay, we have answers to all your questions, but you are not opening any light to what we are asking you. Just simple. Ẹ fẹ́ mọ̀ how deep la ṣe mọ̀ nípa ọ̀rọ̀ yìí sí ni nǹkan tèmi sọ. Mi sọ pé secret. There is no secret. Kò sọ̀rọ̀ tó máa jáde sí tí ò ní padà jáde later later tá a bá dé ojú ọ̀rọ̀ gangan. But nísìnyí, àfẹ́ ọ̀rọ̀ social media, because social media thing ó ti di hearsay. Wọ́n wí pé wọ́n sọ pé wọ́n sọ pé nǹkan tẹ́nibọ̀dì bá sọ ń sìn làwọn èèyàn máa lọ plan topic lé lórí, làwọn bloggers náà máa gbé lọ́ máa fi jẹun. So we are not ready for such. Òun mo ṣe sọ fún yín pé ẹ kọ̀ bá wa lọ get answer sáwọn yẹn. We are stop and stop, we are not stopping. Tẹ́ bá ti get answer wọn yẹn, tẹ́ padà wá pé okay o, àwọn question tẹ́ béèrè o, reason for this, reason for this, then we move on again. Àti di kọ́kọ́ náà gbaná ẹ pa àbúyín àṣẹ nǹkan kan. So àti àjẹmọ́ pé family representative family ní àjẹ appreciate yín àti ẹ̀ mọ́ ẹ̀yin kò sá ti rí ẹ̀yin dáadáa. Bàbá Máyọ̀wá, Mr Máyọ̀wá, àti àwọn ò tiẹ̀ wá sáàrin wa rí, but yín tiẹ̀ sober courage yẹn láti wá sáàrin wa. So we appreciate you, we love you for coming, and we will still want to have you more. Múyìwá, okay, we will still want to have more of you, but àwọn ìtakọ̀ akọ̀ sọ yẹn.
O Sister Temi, ẹ speak for yourself o. Me, I don't love for any Aloba family o.
No, for coming ni we love them for coming láti wá.
Me minus me.
Ẹ̀kọ́ máa wá ní sẹ́yìn.
Okay, ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ ẹ fi love Aloba family?
Ìgbọ́ ẹ má tún bọ̀ sẹ́yìn o. President tún dọ́rọ̀ padà o. Ẹ sà, ẹ̀kọ́ tá a ní kẹ́ ṣe yẹn ní kẹ́ jọ sáà tẹ́ bá wa ṣe jà, ẹ má dá wọn lò. But bóyá ẹ gbọ́, bóyá ẹ mọ̀ ní pé ó lọ nígboro, àwọn èèyàn ní bí ọmọ àwọn bá mú Alọ́ba kan wá, bá ti lóyún oṣù 9, àwọn àṣẹ. As worst as bẹ́ẹ̀ ṣe ti bá Alọ́ba family jẹ́ ni mo sọ fún yín yẹn. So ẹ má wulẹ̀ pé kí ni reason o.
For you. My advice for you, pẹ́ tí ìbá rí ẹ lọ ṣe ẹ lọ yọ Alọ́ba yìí kúrò ní orúkọ yìí o.
Tí a sọ̀rọ̀, a bú yín, a fún yín lépè, ẹ rọra maintain ẹ̀ báyìí. Ẹ má go further láti máa béèrè pé kí ló dé tà love family Àlọ́ba. Ẹ má, ẹ wò ó, ẹ ti ẹ má cross line yẹn. Ẹ jẹ́ àrọ̀rà fílẹ̀ sí bó ṣe pé Sister Temi ti fún yín l'opportunity pé kẹ́ lọ béèrè gbogbo àwọn questions yẹn.
Kí ló dé náà? Kí ló dé náà?
Padà wá.
Ẹ fi SKM sílẹ̀, ẹ jẹ́ kán béèrè question.
Kẹ́ wá bá wa sọ̀rọ̀. Ẹ bá mute òòṣà.
Question ìdílé wọn ni náà.
Ẹ bá mute òòṣà.
Question ìdílé wọn ni. Ẹ jẹ́ kán béèrè.
Ẹ bá mute òòṣà.
Tí nǹkan bá rúyàn lójú, èèyàn á béèrè ẹ láì wò ni làá wò mí.
Uncle, ẹ lọ béèrè kẹ́ padà. Ó fún yín l'opportunity. Ẹ dẹ̀ mọ̀ pé mo try láti calm látàárọ̀, mo dẹ̀ ń bá yín calm àwọn èèyàn wípé kọ́ máa bù yín, kọ́ máa ṣépè fún yín, because nǹkan tó dáa la fẹ́ fún Ọmọ́wùnmí, ìfọkànbalẹ̀ la fẹ́ fún Ọmọ́wùnmí, a fẹ́ wàhálà fún, a fẹ́ dààmú fún. Òun làwa náà ṣe calm pẹ̀lú yín, la ṣe jẹ́ kẹ́ get away with gbogbo nǹkan tá a ti fún yín lénìí. Àwọn yìí tẹ̀dẹ̀ tí mọ̀ tá ti bí yín léèrè, ẹ lọ béèrè gbogbo ẹ̀, ẹ mọ̀, ẹ gbọ́ tó wà lórí social media. Ẹ̀yin náà ẹ lọ bá uncle yín, kẹ́ béèrè lọ́wọ́ uncle yín pé uncle, ṣe ever sọ pé ẹ hate Ọmọ́wùnmí or she's effing around? Dépò tí ará àta kan tún wá ń sọ fún Ọmọ́wùnmí pé òun promise ẹ̀ ní 10 million àbí 5 million ní tó bá lè ṣe DNA. Ṣé ní gbogbo ìta fún yín yẹn, ẹ má jẹ́ akọjá bẹ̀. Ẹ dẹ̀ má béèrè pé reason tá a ṣe love Alọ́ba. Love yourself. Tẹ́yìn bá love ara yín ni ó yẹ kẹ́ love Ọmọ́wùnmí 100%. Uncle gbà tẹ́ dé bíbá, ó láwọn nǹkan tẹ́ sọ náà. Ó ní bẹ́ẹ̀ náà ṣe gbọ́rọ̀ kalẹ̀. Ó yẹ kẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣírò ara yín. Tí Ọmọ́wùnmí bá jẹ́ àbúrò yín, tó bá jẹ́jẹ́ yín, àbí tó bá jẹ́ ìyàwó tẹ̀yìn gangan fúnra yín, ṣé gbogbo nǹkan tó jáde lẹ́nu yín yẹn, ṣó yẹ kó jáde? Ṣó yẹ? Because bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sọ, ẹ̀yin gangan fúnra yín, ẹ ti yọ Ọmọ́wùnmí sọ́tọ̀ ńgbà tẹ́ máa sọ̀rọ̀ náà. Ẹ ti rọra separate Ọmọ́wùnmí kúrò nù Alọ́ba. Tí ọmọ tó gbé dání, ẹ ti separate ẹ̀. Nǹkan tó yẹ kéyìn débi wá sọ ni pé ẹ kọ Liam, kò yẹ kó jáde lẹ́yìn yìí kọ́. Ṣé wọn pé mo correct yín gbà tẹ qualify Liam pẹ̀lú orúkọ kan? Ṣé wọn pé mo correct yín instantly? Ẹ má jẹ́ kírú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́. Tí èèyàn bá jẹ́ àgbàlagbà, tí ọkùnrin bá fẹ́ jẹ́ àgbà gidi.
Àláyé mi, níbo ni mo wà ń gbà yẹn? Mo sì sùn, oorun sì gbà tọwọ́ ọmọdé mi.
Tó fẹ́ jẹ́ àgbà dáadáa ni.
Wàá jí mi, kò dáa o.
Tó bá jẹ́ pé ọmọ yẹn gan kò kí ń ṣe ọmọ Mohbad.
Máa dúpẹ́ lọ́wọ́ àwọn tẹ bá ń bí bọ́dá lọ́ba.
Tí ọmọ yẹn tí ò bá kí ń ṣe ọmọ Mohbad, kò jẹ́ kí Joseph Alọ́ba kó bọ́sà kó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu.
Ẹ máa dúpẹ́ o. Àjẹbẹ́ ní farare lọ́bí o. Máa dúpẹ́ o.
Bàbá ní Joseph Alọ́ba náà. Ṣebí bàbá ló ń pọ rẹ̀, ó dẹ̀ bímọ. Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ṣé bí abiyamọ dáadáa ṣe ń ṣe nìyẹn lọ́kùnrin? Tí Liam tí ò bá kí ń ṣe ọmọ ọmọ ẹ̀, kò yẹ kó gbé Liam sẹ́nu àwọn ẹnu àwọn kìnìún náà. Tó bá wá jẹ́ pé èmi tí wàá fẹ́ rán yín sí Alọ́ba, Joseph Alọ́ba, tó bá tiẹ̀ bá wá jẹ́ pé Liam ò kí ń ṣọmọ, kò kí ń ṣọmọ Ìlérí Olúwa, bọ́tí Ìlérí Olúwa tó lọ adopt ẹ̀ ní o, àbí ó ṣe in a way tó yẹ pé there is nobody, there is no secret out there about it. Bàbá ẹ̀gbọ́n títí yìí ti tú àṣírí ọmọ ẹ̀ síta náà. Àtijọ́ tí Ìlérí Olúwa ti kú ní Alọ́ba ti tú àṣírí Ìlérí Olúwa síta náà. Kò fi nǹkan kan bò lórí ọ̀rọ̀ promise. Ó ń tú promise láṣìírí síta ni. Ní ọgbọ́n ọmọ kékeré, bàbá Joseph jù mí lọ o, but ní ọgbọ́n ọmọ kékeré tèmi, ìkọ́ tèmi mọ̀ ni pé tí òkú bá kú, èèyàn máa ń da àṣírí bu òkú ni, èèyàn kì í tú àṣírí lókù síta. Bàbá Alọ́ba fẹnu ara ẹ̀ sọ, ó ní Promise gbé ọmọ yẹn lé òun lọ́wọ́, ó dẹ̀ sọ fún òun pé, "Daddy, ẹ má bẹ̀bí jẹ́, daddy, ẹ má dẹ̀bí rú." Ọmọ yẹn sọ fún constantly kó tó máa ya picture òun àti Liam. Bàbá wọn abẹ́jọ́ tó sọ Liam lórúkọ náà, he never opposed it. Bàbá wà bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n sọ Liam lórúkọ, ó ń jó sí náà, ó gbowó kò mọ, òun náà lóun fẹ́ lọ tún kò mọ̀ ṣe. Àwọn Ìlérí Olúwa ò kọ̀ fún, ó gbà fún. Ìjọ́ tí Ìlérí Olúwa kú ní bàbá tí sọ pé ẹ wo ibi tí ilé bàbá celebrity, ẹ wo ibi tí celebrity kò yẹ ká ló bá ṣe bẹ́ẹ̀ yẹn náà. But tó mọ̀ pé wọ́n kan ọrùn ọmọ òun sínú pósí, he never said a word about that. Òun love ọmọ òun, love ọmọ òun. Ìta ni Mohbad súnmọ́jú ńgbà tó gbé Mohbad délé bàbá náà. Bàbá ò ṣe ní kó gbé Liam Mohbad, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ Liam, kó gbé Mohbad wọnú yàrá òun lórí bẹ́ẹ̀dì òun tóun máa sùn sí, kóun wá máa sunkún pé Ọlọ́run, pé ìwọ Ọlọ́run, ìwọ ló pè mí. Ọlọ́run ò tiẹ̀ pé bàbá, because bàbá tún lọ ń jẹ búrẹ́dì àti sandini nínú lẹ́ǹtì. Ṣé ẹ̀ ń tọ́lọ̀ ń pè nìyẹn? Ẹ wọ́n kó ẹ wọ́ gbogbo bí tí mo rọra sọ́dẹ̀ yẹn, ẹ padà ká lọ jíṣẹ́ fún wọn lé. Bàbá Lọ́bọ̀ kì í ṣe bàbá gidi, wọn kì í ṣe bàbá dáadáa rárá. Tí mo mọ́ mi bá jí ọmọ wọn kó ẹsẹ̀ tí rárá tó ń dá fọmọ wọn nígbà tó lajú wọn lẹ̀, tó jẹ́ kó máa ṣépè fún àdúrà, tí wọ́n sọ nǹkan tí ò dá ń pàdúrà, tí bàbá ò rí kankan sọ sí, kò rí kankan ṣe sí, kò pé booking, pé booking wá ń bíbà no. Gbogbo nǹkan ni mo gbà, má ṣe pé báwọn ọmọ mi ṣeré. Gbogbo nǹkan ni mo gbà, má ṣe pé fáwọn ọmọ mi. Nǹkan tó yẹ kí bàbá dáadáa ṣe nìyẹn. Ìgbà tó ṣépè fún Liam, nǹkan tó yẹ kí bàbá yẹn ṣe nìyẹn. Ìgbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ mi náà, nǹkan tó yẹ kí bàbá ṣe nìyẹn. Tó bá jẹ́ bàbá dáadáa, kò yẹ kó ti sẹ́nu kìnìún.
Ẹ wá ti sẹ́nu kìnìún tán, ẹ wá ń dúró pé kó wá bá yín ṣe meeting. Meeting ò fowó, meeting aláyé bàjẹ́ ò ló fẹ́ jókòó bá yín ṣe. Kò lè bá yín ṣe because Ọlọ́run ni òpó Ọmọ́wùnmí. Ọlọ́run ló dúró tán Ọmọ́wùnmí, kò ń ṣèyàn, kò ń ṣe àwa yìí gan tá à ń support ẹ̀. Ọlọ́run bá ló dúró tì. Ọlọ́run tó dẹ̀ yìí ṣe bẹ́ẹ̀ kò kúrò nídìí àrùn fún Ọmọ́wùnmí. Ó dẹ̀ máa dúró tì ní till the end. Gbogbo nǹkan tọ́lọ́ba bá fẹ́ ṣe, kó continue láti máa ṣe, máa bọ́ọ̀lù ọ̀hún wájú ni pẹ̀lú Ọmọ́wùnmí, torí Ọlọ́run mi ò fìjọ́ kan ṣe ẹ́ kò bọ́hùn mi ò fìjọ́ kan má ṣe dáadáa fún Alọ́ba. Tábà wí tán, yìí sọ pé ẹ mọ́ mi ṣe nǹkan tí ò dáa. Kí nìkan tí ò ṣe tó ṣe tí ò dáa? Ó dúró ti Mohbad ni nà, ó dúró ti digbí ni. Ó dẹ̀ ń jẹ́ kó make sure pé àníṣe Mohbad wọ́n máa là ní, ó máa là ní, ó máa ṣoríire ni. Gbogbo nǹkan tó bá máa gbà ní máa ṣe tó máa fi ṣoríire ní ló máa fi ṣoríire. Bàbá wà ń bẹ́ẹ̀ jẹ́ tó ọ̀nà Mohbad náà. Kí ni bàbá ṣe? Ṣé bàbá gbé Mohbad lọ hospital ni? Àbẹ́yìn náà tún ẹ̀ tún tì rí fídíò yẹn, ibi tí wọ́n ti na Mohbad sí, bàbá ọlọ́ba wà ń bẹ̀. Kò gbé Mohbad lọ hospital náà. Kò ṣe wọ́n ní ṣó ṣe bọ́ọ̀mù ẹ̀ ní ṣe bọ́ọ̀mù ló fà tó ẹ̀bí. Gbogbo nǹkan ní kọ́ mọ́hùn mi máa ṣe fún Mohbad. Gbogbo ètò ṣe, èwo lẹ́mọ̀ fún nínú gbogbo ẹ̀? Ìgbà tó ń nà wọ́n kiri, ṣọ́nà ẹ̀yìn pẹ̀lú ẹ̀ ni wọ́n na mọ́mù mi pẹ̀lú Mohbad nìyà. Ìgbà tí EFCC dé, ọmọ yẹn fi àyà, ó dúró síwájú báyìí, ó ní pé òun ni, ó ní kó shoot òun kàkà kó shoot ọkọ òun. Bàbá ọlọ́ba wà láyé, kò kú náà. Ṣebí Ìkòròdú bẹ̀rẹ̀ ni Mohbad ti lọ ṣe show. Bàbá ọlọ́ba ò kúrò nínú ilé ẹ̀ lọ síbi táwọn ẹ̀ ti ń ṣe show náà. Kó ní ọmọ mi ṣe maybe àní wà níbi tá a wà lẹ́nìí, maybe wọn ò ní bá Mohbad jà, ọmọ yẹn ò ní kú. Gbogbo nǹkan sábàbí ni, Ọlọ́run dẹ̀ ló ní déédéé lọ́dọ̀. Ẹ wá expect pé gbogbo nǹkan tá lọ́ba ò ṣe, tí Joseph ò ṣe fọmọ ẹ̀, Ọmọ́wùnmí ni kò máa ṣe. Ẹ mọ̀ nǹkan tó ju Ọmọ́wùnmí rí ni nínú oyún. Nígbà tó kàn lọ sí chemist lásán kọ́ lọ ra nǹkan, wọ́n lé wọn padà délé ni nàá. Ṣe bá ló bá wà láyé, kò kú, gbogbo ẹ̀ ló mọ̀. Èwo ló ṣe? Kí ni nǹkan tó ṣe ní gbogbo ẹ̀? Ṣó fèsì àwọn Sam Larry rí ni, àbó fèsì Naira Marley rí? Àbí ó tiẹ̀ wá débi tó yẹ pé àwọn èèyàn ti support ẹ̀, kó ní ẹ gbà mí sí àní sí àwọn people yìí ló ṣe okùnfà ikú tó pa ọmọ mi? But Ọmọ́wùnmí tí ò yẹ kó dojúkọ tó dúró, nǹkan tí ẹlẹ́dàá Ọmọ́wùnmí ṣe máa fìyà jẹ Jòsí nìyẹn, torí mo Ọmọ́wùnmí dúró tí ó dúró tì lérí Olúwa ni. Kí ni bàbá mọ̀ ń pa ẹ̀? Gbogbo bí bàbá dìbà ṣe, ọmọ mi máa sọ má ṣe báyìí, ọkọ mi má ṣe yàgò tó yàgò alálùbáríkà nìyẹn. Ẹ lọ́ba àlù yín ní pé kó ṣe DNA. Ní DNA mélòó ló ti ṣe nínú ilé alọ́ba? Inú family alọ́ba, DNA mélòó lẹ ti ṣe nù ẹ̀? Tẹ̀sán pọ̀ bàálù yín ní pé kó ṣe DNA kó lè confirm bóyá òun ló bí ló bóyá
Wọ́n lè ní gbogbo wọn, wọ́n fẹ́ pín ogún ni, wọ́n fẹ́ pín ogún, olè ní gbogbo wọn.
President, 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 no, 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 no.
Ẹ mélòó nu yín ló ṣe DNA fún? Mélòó nu yín lọ́ba kẹrẹ yín tó sọ pé kó ṣe DNA fún? Ẹ wá dé, ẹ wá sọ pé wọ́n ní kó lọ ṣe kó ba lè ṣọ. Ẹ dẹ̀ fi sílẹ̀, ẹ dẹ̀ fọmọ lọ́mọ sílẹ̀, dandan ni.
Wọn ọba ní kó lọ ró òkú ni pé kó gbé Mohbad wá kó lọ ro nǹkan tó bá sọ nìyẹn.
Wọ́n ní yín mọ́ wọn ni àfi dandan lálálálálá. Ẹ fẹ́ kọ̀tà, ẹ fẹ́ pa ọ̀tá, ẹ fẹ́ pa lọ́tà ni. Ẹ lọ jíṣẹ́ fún alọ́ba o.
Ẹni ti lọ.
Ẹ lọ jíṣẹ́ fún alọ́ba kẹjẹ kó mọ̀ pé wàhálà ìgboro rẹ̀ rìn.
Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ti lọ.
PMP, PMP, ẹ jẹ́ kó land o, ẹ jẹ́ kó land o, ó ti pẹ́ tó ti fẹ́ sọ Wọ́n fẹ́ tí ẹ jẹ́ kó land o.
Wọ́n ti lọ.
Wọ́n mi ò fẹ́ ṣépè, mo ṣe rọra mú díẹ̀díẹ̀ fún yín. Tó bá tún padà tó bá wá sọ̀sọ̀ kú sọ ń bì báyìí, wà lẹ́tàlá ìsúnmọ́ bìlẹ̀, mi ò ní fi wọ̀n ẹ́ wò, wọ́n máa gbé fún ẹ lórí gidi ni.
Ẹni yẹn ti lọ ní.
Àdẹ̀ ń sọ̀rọ̀ dẹ̀ ní ẹ ọmọ òun mi náà yẹ kó ṣe báyìí. Kí lálọ́ba ṣe? Ṣálọ́ba ṣe kókó? Ṣálọ́ba kú ni àbòórùn? Ó gbọ́mọ lọ́mọ, ó gbọ́mọ ẹ̀ síta ni. Kò ṣe ní kó lọ tẹ sórí bẹ́ẹ̀dì òun. Ó wá wí tán, ó gbé sábẹ́ staircase. Onímú fífẹ̀ bí ìwé ìpẹ̀jọ́, onímú kọtírì, olórí gbọ́rọ̀ bíi pósí Adélábù. Àwa wí tán, mi ìfẹ́ ṣépè. Ó lọ ń jẹ sardine àti búrẹ́dì nínú lẹ́ǹtì. Tó bá wí tán, a máa ní daddy, daddy, daddy. Irú daddy wo nìyẹn? Ọlọ́run ò lè gbàdúrà ẹ̀.
Òbí mi, ṣé mo máa ń kọ three ni?
Ó kọ W pàápàá.
Mo kí gbogbo ilé o. President ẹ̀dẹ̀ wà ń bí. Ẹjọ́, mo fẹ́ béèrè kan. Ẹni yẹn gan ti lọ wẹ́ẹ̀nì bá ti béèrè but president, ṣé ẹ ti bá ń béèrè lọ́wọ́ arákùnrin yẹn wípé ṣó ti béèrè lọ́wọ́ ìyá Lọ́ládé bọ́rùn Mohbad ṣe kán?
Ọlọ́run ọmọ ya
Wọ́n jẹ́ sọ̀rọ̀, wọ́n jẹ́ sọ̀rọ̀, wọ́n jẹ́ sọ̀rọ̀.
Ó lóun ò mọ̀ ya lọ. No, President, wọ́n tẹ Mr. Dawa ti béèrè, ó lóun ò mọ, òun ò mọ̀ ìyá Lọ́ládé.
Ẹ tí ó bá mọ̀ ìyá Lọ́ládé, ní Family Alọ́ba ló pera ẹ̀, ṣé kò yẹ kó mọ̀ ọrùn Mohbad ṣe kán?
Kò lè mọ̀.
Kì í ṣe family àwọn. Ní Múyìwá kì í ṣe family àwọn. Ó ní Múyìwá gan ṣe family àwọn.
Ṣé bá ti sọ tipẹ́ ṣé bá ti sọ tipẹ́.
Nǹkan tí mò ń sọ ni pé òun pera ẹ̀ ní family Alọ́ba.
Ẹ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí
Wọ́n fi
Ó pera ẹ̀ ní
Ọlọ́run.
engage ẹ̀ one hour.
family Alọ́ba.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó dẹ̀ tán sọ pé ọrùn Mohbad kan, ìyá Lọ́ládé ló dẹ̀ bọ́ síta tó wá defend ọrùn Mohbad ṣe kán.
Ọ̀túnba. Ọ̀túnba.
Ṣóun gan ti lọ?
Ọ̀túnba.
Ṣó ti béèrè bọ́rùn Mohbad ṣe kán?
Ọ̀túnba.
Mò ń gbọ́ Dawa class.
Ọ̀túnba. Mo ò like question tí Chubimi béèrè gbẹ̀yìn yìí o. Èwo lọ́gùn length ò ṣe length? Bàbá wọṣọ white, bàbá wọṣọ white, ó lọ béèyàn tó jẹ́ àlejò tó wọṣọ white. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń pè nǹkan ní white fasting ni? Ó jẹ bread white tàbí iṣu white pẹ̀lẹ́yin, kò jẹ́ yolk yẹ wò, yolk tó wà nù ẹyin yẹn wọ́n yọ kúrò, so white inú ẹ̀ nìkan ló jẹ.
Sardine náà white. Lọ́jọ́ alihamdulilayi.
So white fasting ni.
Ọlọ́run bá ṣe.
White So ẹ má béèrè, èèyàn lè dọ́gbọ́n sí àwẹ̀. Èèyàn lè dọ́gbọ́n sí àwẹ̀, so ẹ máa jẹ nǹkan white, ẹ momi.
Àwẹ̀ yẹn.
Dáwọ́, ẹ má dá wọn lóhùn. Ó gbé àwẹ̀ yẹn kọ́ ni kó tó jẹun. Ó gbé kọ́ sórí àjà, ó wá ẹ̀ṣẹ̀ wá jẹun.
Wàláì.
Wọ́n máa ń sọ àwẹ̀ kọ́.
Ẹhẹ́n, òróró Òróró tó tún light, òróró yẹn white ni.
Mr. Dawa.
Padà yé mi.
Mr. Dawa, mo ṣẹ̀ débi ni, mi ò mọ̀ bóyá ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé òun náà believe pé ṣe náà gún Mohbad lọ́rùn?
Ọ̀rọ̀ yìí ti padà yé mi.
Ó dẹ̀ fò mí o. Ó ní reason tí mo fi béèrè pé ṣó mọ̀ ìyá Lọ́ládé ẹ̀. Mo ní ṣó mọ Lọ́ládé, mo fẹ́ èmi fẹ́ béèrè ní o pé tó bá mọ̀, ṣé wọ́n ti mú wálé pé ọmọ Jòsí ni, pé Alọ́ba lòun náà nítorí
Àwọn question tó yẹ kẹ́ béèrè lọ́wọ́ arákùnrin gan kó tó lọ, ẹ béèrè. Because tó bá believe pé lóòótọ́ náà gún Mohbad,
àwọn
Kẹ́ trust ìyá lọ́ba wọ́n Ọ̀túnba wọ́n jẹ́ sọ̀rọ̀ ni wọ́n jẹ́ sọ̀rọ̀ ni wọ́n kò mọ́ mi.
hospital méjèèjì tán gbé Mohbad lọ, ṣé àwọn family ṣán ti lọ bẹ́ẹ̀, ṣán ti lọ ṣe findings pé gbà tán gbé Mohbad wá, ṣán rójú ibi tán ti gún bẹ́ẹ̀?
Wọ́n jẹ́
Parí ẹ̀ má yẹn ò ní pẹ́ ń bí tẹ́.
Wọ́n jẹ́ sọ̀rọ̀ wo, wọ́n jẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin fẹ́ wá béèrè question àbẹ̀ fẹ́ wá, ẹ fẹ́ wá ṣe pé wọ́n jẹ́ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n bá tàtí kẹ sọ gan ẹ̀ sọ, speak for yourself o, speak for yourself o, kọ́lẹ̀ sọ. Wọ́n jẹ́ sọ̀rọ̀ ni ẹ̀yin béèrè question. Kí ni question fún wọn rí látijọ́ tí mo ti mọ̀ yín, president?
Àwọn family Alọ́ba ẹ̀, wọ́n ti lọ sí hospital tán gbé Mohbad lọ tí ẹni sùúrù tí Gúrẹ́sì wá ń defend.
Ọ̀túnba. Ọ̀túnba. Ọ̀túnba, ẹni tá à ń sọ yìí, Mohbad ṣì wà 7 years tó lóun rí last. Ó nígbà tí Mohbad wà 7 years, that 2004 ló ti rí Mohbad last. So kí ló mọ̀ pẹ̀ kò sí níbi tó ti sòkun ẹ̀.
Not even the point. Ó tiẹ̀ lè pẹ́ kó ti rí ọ̀gbẹ̀yìn. Mo rí ó sọ̀tàrí pálábá, ó jókòó sínú mọ́tò, òun náà ń bóyin ske, òun àti bàbá ọjọ́ ń kọrin Mohbad, wọ́n rẹ́rìn nínú mọ́tò. Kò sí gbogbo opportunity yẹn kó béèrè gbogbo question tó yẹ kó béèrè. Ó wá dé bí ẹ wá wá ń kọ question yín lẹ̀. Sọ fún yìí, ẹ bá ti béèrè question mẹ́rin márùn lọ́wọ́ èèyàn tó bá ti ń sọ ẹ "I don't know about that," ẹ jẹ́ kó lọ find out yẹn, kó padà wá kó tó wá gbà mí.
Wọ́n ṣe gùnkè gángan nìyẹn wípé
Kó lọ find out yẹn. Àjẹwà ń dàbò wá ń dàbò turn wa down. "I don't know, I don't know." Ṣé bí nǹkan tí Báyọ̀ náà kọ́kọ́ fẹ́ wá ṣe láàrin wa ń gbà wọ́n mọ̀ pé tá a bá ti rí èèyàn tó fẹ́ wá béèrè question, ọ̀rọ̀ máa ń gbénu wa because we have a lot of questions to ask. We have a lot. Wọ́n mọ̀, àwọn náà mọ̀ pa ní, but tẹ́ bá ti béèrè márùn nínú gbogbo question tá a ní láti béèrè lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ bá ti ní answer fún, kẹ́ lè mọ̀ pé ti yín ta táwa gan tá à ń ṣe lọ́ọ̀yà, tá a bá fi lè béèrè gbogbo eléyìí lọ́wọ́ yín, ẹ mọ̀ pé kú pa yín tẹ́ bá dé court gangan. But gbogbo àwọn obìnrin kàn fẹ́ wá máa wá gbogbo táwọn agbọ́n bá lè máa béèrè irú question. Mo lè imagine àwọn questions tó máa get from our lawyers. So gbogbo eléyìí tó ń ṣe yìí, bí àpéyàn kan fẹ́ wá máa wò pé ẹ mọ̀ ẹgbọ́n ńgbà tí wọ́n gbé gbé
Mr. Temi, lọ́ọ̀yà ló máa béèrè question téèyàn fi dákú.
Nígbà tó gbé spending wá sí ẹ̀dọ̀ resto Resto sọ kinní kan, ó ní kó máa note gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹ̀dálẹ̀ o.
Lọ́ọ̀yà ló máa béèrè question téèyàn dákú.
Ó ní kó máa kọ́lẹ̀ torí those can be an expo for him to know what to answer when he gets to court, àwọn question tó ń bi wọ́n. So wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwọn tó wá bìbà tó wá ń kọwọ́ bọ̀ wá lẹ́nu, wọ́n mọ̀ pé ah, okay, from what they will be asking o, àti ẹ̀ máa mọ̀ àwọn ibi tí question àwọn lawyers wọn ti máa wá. Tó bá ti béèrè mẹ́rin márùn-ún, ah, mo wá ń sùn, wọ́n wá ń sọ, ó wá pe Liam lọ́mọ àlè, ẹ wá sì jẹ́ kó dúró bí ẹ̀ kọ́kọ́ jù ní ẹ̀ orúkọ tó pe Liam, àbí kò fẹ́ bá mi ṣú èfún KS ni. Ah.
Abdulmako tiwa.
Ẹ odidi àbúrò tiwa tó ti kọ́kọ́ dé, tó ti write off Liam yẹn, ẹ tiẹ̀ ní fún ní audience yẹn, àbí ó ń ṣe èrè ni. Kọ́kọ́ lọ find out gbogbo ìta àtọlọ́ba àti gbogbo family and generation yín, ẹ lọ gbé yẹn, ẹ lọ gbáǹsà yẹn wá, kẹ́ padà wá.
ń da question, everybody náà question wa ń gbénu wa, àmọ́ kó ń gbénu wa gidi o. We have a lot to ask. Tá àwọn tó jẹ̀dá síta, wọn ọlọ́pọlọ lórí láti fún wa ní good answer. So tá a bá ti ríru wọn lẹ́kọ̀ọ́, kó yẹ ká máa béèrè. Mo understand o, because question pọ̀ tó ń gbénu everybody, but àwọn eléyìí ò ready láti wá dá. Àwọn kọfẹ́ wa máa gba question yín lẹ̀ ni. Èèyàn tí ó bá ti lè kọ́kọ́ dáhùn mẹ́rin márùn tẹ́ bá kọ́kọ́ béèrè, kọ́ lọ kọ́kọ́ kọ́ lọ wádìí yẹn. Gbogbo anybody tó bá máa wá látijọ́ ọjọ́ máa gbọ́, "I don't know about that. I have not really asked him about that." Nǹkan tí wọ́n tó ń sọ látijọ́ ọjọ́ yìí nìyẹn náà. Why are they coming like they don't know about that, they don't know what? Ṣáà nínú mọ́tò pẹ̀lú alọ́ba àwọn ìjọba kọrin Mohbad. Ṣó olórí burúkú tiẹ̀, ọmọ tiẹ̀ lẹ́kùn kó máa play orin ẹ̀, kó máa ṣàtàrí tó ń do, kó máa jó sí i. Àmọ́ ìlàjú tí mo ṣe rí báyìí ra bọ̀bọ́ yìí rèé náà. Mo fún àti bá rìn títí mo dà mọ̀, mi ní láti lọ wo kinní ẹ̀. Olóyè kí n sáré sọ̀rọ̀ pé ẹ má ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ, ẹ mọ̀ nǹkan tẹ́ ń béèrè o. Èèyàn tó wá yóò wá béèrè question ni, so ó ti sọ̀ṣì ọ̀rọ̀ náà kí n tó jí orí ẹ̀ yọ ẹ́.
Sister Temi, tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ fẹ́ wá meeting àbí nǹkan kan, ṣé ọ̀dọ̀ tiwa ló yẹ kó ti wá béèrè Wùnmí? Àwọn ò mọ ibi tó máa wá Wùnmí lọ. Àwọn ọmọ èèyàn tó yẹ kó pè láti lọ bá Wùnmí àbí láti ó ṣe jọ́dọ̀ tiwa.
Nǹkan tó ń ṣe wọ́n mọ̀.
Olórí
Wọ́n wá wá family amicably. Ṣé Wùmí, kí Wùmí calm down tún kí kan calm down kan calm up ni. Nígbà tó ti àwọn suspect títí tán rí kankan, odidi ìyá Marcus ti Ọmọ Wùmí àti Alfa Marcus.
gọ́tà.
Èmi ò nǹkan tí mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Question ti tèmi tí mo fi ń bí pé after all the deed has been done, kí ló mú feel pé solution tó lè profile in a situation like this? Kò lè fún mi ní straight answer, and people like him, they want a resolution at this juncture because wọ́n rí bí everything ṣe ń lọ, right? And they believe that, oh, tí Wùnmí o, wọ́n pọ̀ ń bíbá yìí o, àwọn eléyìí bóyá wọ́n fẹ́ wá penetrate, wọ́n fẹ́ wá pick brain everybody, wọ́n fẹ́ wá sọ̀rọ̀ kó pick brain each and every one so that èèyàn á ní soft mind towards whatever it is. I don't know what he's thinking, but I want to believe that he feels that he can just come here and pick people's brain and just, èmi ò mọ.
Wèrè ti lè sọ fún wọn nílé, ó ti lè sọ fún wọn lé pé kí ni ẹ fi wọ́n lẹ̀ fún mi, ta ni wọ́n?
Ẹ bóyá òun ló smart jù nínú Alọ́ba family.
Ṣé òun ló kàwé jù, ọmọ àlè játijàti.
Bóyá òun ló smart jù
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question, ẹ má bínú.
Olórí ẹ, go on.
Tí ṣe mọ̀ pé purpose DNA tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, wọ́n ní motive ni tó wà behind the ikú Mohbad. Tí autopsy bá jáde, ṣe mọ̀, in 3 weeks or 4 weeks nsìn, autopsy á jáde. Tí autopsy bá jáde tí ó reveal pé Mohbad died from beer complication látara nǹkan tó ti lò tẹ́lẹ̀, ṣe get ẹ̀ ń sìn? But Wùmí lè ní òun ò ṣe DNA because autopsy result máa jáde before kọ́tẹ̀ tó ní sitting DNA. Wùmí ṣáà ó lè ní òun ò ṣe DNA tí autopsy bá reveal pé complication ló pa Mohbad, àbí báwo? Ṣé ẹ gbọ́ question mi yé?
Your question is well understood. If the autopsy comes out and says that there was he died of complication due to the injury,
Let me explain it so that we have a good understanding.
I don't think The case has been solved already.
Wait.
Why would she then need a DNA? Ṣé DNA ní ceftriaxone?
Okay.
Àwa ní sùúrù. Nǹkan tí P&P ń try àti sọ ni pé ṣèbí tí wọ́n sọ pé motive wà behind reason tó fi ń béèrè fún DNA was, be quiet.
If I will answer that, kò sí nǹkan tó lè stop Wunmi from doing DNA. She has to do it o. She has to do it, and there must be a condition, and the lawyer kini will have to come to it because orúkọ yẹn wípé ọmọ yẹn ò ṣe kinní kan kinní kan. Èmi sọ, mi ò mọ from Wunmi side o. I'm saying from my own kinní ni o ni mo fi ń sọ pé, ah, she needs to do it because this thing ó ti wà public already. Everybody ló ti gbọ́, is everywhere, so she needs to clear it.
Wọ́n ti bà orúkọ yẹn jẹ́ ju fáfáfá pé autopsy ọ̀tọ̀, kí bàbá sì lọ ṣe, kó lọ sign court order yẹn, kán ṣe DNA yẹn. It has to be done. My own take o, kò mọ o, mo kàn ń sọ for my own side ni o.
Ṣé tí ó bá ṣe DNA
PNP, nǹkan tí PNP ń try àti sọ ni pé wọ́n ń sọ pé motive wà behind, wọ́n máa rí motive láti àtàrà tó bá ṣe DNA, tí DNA bá wá prove ń pé kò kí ń ṣe ọmọ Mohbad, ń pé motive to have committed that crime ń pé ó wà behind ẹ̀, ń pé so now tí autopsy bá wá jáde, tí result dẹ̀ jáde, tí let's say pé due to complications from the medications that were administered to Mohbad, ń pé wọ́n wá rí i pé o nǹkan báyìí ló pa o, ṣé natural causes ni o, ṣé medical negligence ni o, whatever, pé autopsy result ṣáà jáde, wọ́n rí the actual cause of death.
Crime.
So will there still be motive behind that DNA being conducted? Not, it's not saying that they shouldn't, there wouldn't be need to conduct the DNA. The DNA will then be
I understand irú àwọn èrè àti tí wọ́n tẹ̀ ń bá ṣe case yìí, because they will still tell you pé sẹ́ tẹ́ ẹ ok, a ti gbọ́ pé nǹkan tó pa Mohbad nìyẹn, DNA yẹn, àwọn wèrè tá à ń bá dì í sì máa béèrè fún.
Sister Temi, latest gist, latest gist.
Ẹ mọ reason.
Latest gist o.
Ẹ mọ reason tó ṣe máa sọ bẹ́ẹ̀.
Latest gist tó ṣẹlẹ̀ lẹ́nìí yìí.
Nítorí property. Nítorí property ló ṣe fẹ́ ní kó ṣe DNA.
Òun náà là ń sọ. Ṣẹ́rí, even tó bá jẹ́ ìtorí property, tí DNA bá reveal pé, ká sọ pé DNA reveal pé Mohbad kọ́ ló lọ́mọ, right? But gbà tó yẹ pé Mohbad ò deny ọmọ yìí kó tó kú, ọmọ yẹn sì ni ó máa ní property, kò ń ṣe bàbá Mohbad.
Jẹ́ fẹ́ jẹ́ latest news.
Àwọn ò mọ yẹn, àwọn ò gbé PMP. Ẹ̀yin lẹ gbọ́n débẹ̀, àwọn tó ń sọ̀rọ̀ ò gbọ́n débẹ̀, àwọn ò jẹ̀fẹ́ kán gbọ́n, àdúrà kan má gbọ́n débẹ̀ ni. Ẹ̀yin lẹ tún ń jẹ́ kán máa mọ ọlọ́ọ̀ báyìí o. Àwọn ò gbọ́n dé gbogbo ibi tẹ́ gbé lọ yẹn rárá, wọn ò gbọ́n débẹ̀. So DNA yẹn ló máa jẹ́ kán gba property, ẹ̀yin ẹ má worry.
Sister Temi, latest gist o, latest gist. Jòsí ti lọ ra géètì, ó kọ immunization kẹ́ lè mọ̀ yí pé Jòsí ó fẹ́ lo ògo Mohbad, ó tọ́ rẹ̀. Tó bá dá ṣọ́ọ̀ṣì yẹn sílẹ̀, iná Ọlọ́run ló máa gbó gbogbo àwọn tó bá wá jọ́sìn nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ó ti lọ ra géètì, ó kọ immunization.
Ṣé immunization ni Church ń jẹ́ ni tó fi máa
Ó kọ sára géètì o. Orúkọ tó fẹ́ sọ ṣọ́ọ̀ṣì nìyẹn o. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ o, mo ní fídíò ẹ̀ lọ́wọ́, mo screen record gbogbo ẹ̀. Kẹ́ lè mọ̀ pé Jòsí ó fẹ́ fi ògo Mohbad, ó ò lè rí lò, inú kòtò ló ti máa lọ lò.
Network báyìí, immunization.
Ọlọ́wọ́ kọ́ sára géètì yẹn báyìí.
Wọ́n léèyàn ló wọ́n léèyàn ló fún ọ, wọ́n léèyàn ló fún ní géètì.
Ọkọ̀ sára géètì yẹn, mo ní fídíò lọ́wọ́ o, eléyìí ò ṣe àyọsọ o. Mo screen record ẹ̀ ni.
Wọ́n léèyàn ló fún ní géètì. Wọ́n léèyàn ló fún ní géètì, òun kọ́ ló rà.
Àtọ́ fún, kí ló dé tó fi kọ immunization?
Westo ló fún Westo.
Obìnrin ló fún, obìnrin ló fún, obìnrin ló fún. Immunization, ministry of evil. Gbogbo ọmọ.
Di fídíò yẹn ká lè gbé e.
Gbogbo ọmọ. Gbogbo ọmọ.
Ẹ bá wa upload ẹ̀ ká gbé e.
Mo ní, mo screen record, mo gbé, mo gbé.
Ẹ upload ẹ sórí TikTok, á blog ẹ.
Mo gbé olórí ibú.
Immunization.
Ṣọ́ọ̀ṣì tọ́lọ́wọ́ ò ní gbàdúrà yìí tẹ́ fẹ́ dálẹ̀. Ẹ̀yin olórí burúkú. Ó dí ọmọ mọ́dún yìí, ó ń ṣorí burúkú kiri àtàwọn sọ̀pọ́tẹ̀ ní jèrè.
Ẹ wá o, a ní láti fura sí Mama Sita o, a ní láti fura sí Mama Sita. Tí bàbá bá lọ gba géètì, kó má jẹ́ pé Mama Sita ni olórí ìjọba yìí.
Mọ́mí jí o, mọ́mí jí o sọnù.
Àwọn ní mọ́mí jí o.
Sita, èyí lẹ fẹ́ di mọ́mí jí o sọnù.
Mama Sita ni mọ́mí jí o.
Ó kọ́ ní Jòsí máa fi rúùtù gbogbo ṣọ́ọ̀ṣì yẹn, gbogbo ọmọ ìjọ ló máa dó tán.
Mọ́mí Mama Sita, ah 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 ah, ṣé wọ́n pé jókòó tadé náà ń jẹ́, wọ́n máa ń lo go yẹn instead of jo.
Eléyìí.
Ah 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 ah, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni wọ́n máa pọ̀ ní mọ́mí jo, mọ́mí jo.
Mọ́mí jí o.
Ah.
Ah, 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 Ọlọ́run á jẹ́ kó ṣí live lénìí.
Mọ́mí jí o.
Ọlọ́run á jẹ́ kó ṣí live yẹn lénìí. Máa sọ ẹ fẹ́ lọ ṣe ìyá àjọ ẹ lọ pé ẹ kí ló dé tí ìyá yìí tó fi ń dì mọ́ Jòsí, tó sọ pé àwọn ò ní fi Jòsí lẹ̀, àwọn ò ní fi Jòsí. So nǹkan tó fẹ́ ṣe ní Mama Sita, àṣírí yín tú, mò ń bọ̀ wá bá yín, àṣírí yín ti tú.
Ee, wà lọ sílẹ̀ eléyìí ibú àwọn wèrè bíi tiẹ̀ náà ló máa kúnlẹ̀ sábẹ́
Dawa class versus Mama Sita ní nírọ̀lẹ́ yìí. Ọlọ́run á jẹ́ kó ṣe live lẹ́nu. So no wonder tó fi sọ pé Jojo west Jojo, so ibi tó ń gbọ́rọ̀ lọ nìyẹn. So ah, Mama Sita, mo ń bọ̀ wá bá yín. Ẹ wo, ẹ ṣáà má ṣe live lẹ́ni o. Tẹ bá ti rí mi, kẹyà block mi ni.
Òòṣà, kí ló ṣẹ̀yìn àti girlfriend mi?
Ọlọ́run ṣàánú. Ọlọ́run ṣàánú wọn.
Ṣé PIP ti ń fẹ́ Bukky Jesse ni?
No, girlfriend mi ọ̀tọ̀. Òòṣà mọ girlfriend mi tí mò ń sọ.
Ẹ ló gbogbo ilé. Mama Sita ti bọ́ ta, ó ti ń block gate yẹn lọ. Ó lóun padà bọ̀ ń tà, ó ti ń block ẹ̀ lọ. Wọ́n flag kínní bàbá Mohbad yẹn, wọ́n flag ẹ̀ down ni. Ó ti gbé gbogbo record kínní yẹn bó ṣe ń ṣe, ó ń gbé, ó ń gbé. Òun náà ti ń blog ẹ̀ lọ, ó sì lóun fẹ́ lọ múra.
Èmi náà ni èmi tiẹ̀ gbé lódìdí ní ṣojú mi báyìí.
Ẹ̀ ń pòun padà bọ̀ ń ta, ó ti ń blog ẹ̀ lọ.
Ojú mi kòrókòrò la ṣe sọ géètì yẹn wálẹ̀. Mo wà ń bẹ̀ báyìí ni.
Yà bó ṣe wọnú ẹ̀, kódà ibi tó sin Mohbad sọ láwọn fẹ́ gbígbin ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀.
Ibẹ̀ ni wọ́n ti lọ gbégi igi ìró igi ọ̀gẹ̀dẹ̀ wọ́n ti lọ gbé sínú ẹ̀.
Ọlọ́run fẹ́ gbégi, àwọn fẹ́ gbígbin ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀. Ọmọ sísá ń bọ̀ tó bá plẹ̀ fún gbogbo yín, ó ló máa plẹ̀ fún gbogbo yín.
Jósí
Ó ti ń
Ah,
wo
fara burúkú burúkú.
igi ọ̀gẹ̀dẹ̀.
Wo bá gbé ṣọ́ọ̀ṣì yẹn
Òòṣà.
Ẹ̀ lóun fẹ́ sin síbi tí wọ́n sin Mohbad sí.
dúró, a máa dáwó ni, a máa dá ṣọ́ọ̀ṣì yẹn wó ni.
Ó máa
Òòṣà.
Tó bá gbé ṣọ́ọ̀ṣì yẹn dúró, a máa dáwó.
Ah, God.
Ẹ ní sùúrù.
President ó ti tó, ẹ má
Wọ́n tó ti mọ̀ kankan.
Sódà tí Mohbad ò bá ti padà wá síbẹ̀.
incite anything, ẹ má incite anything bíbáyìí.
Ẹ má tí sàyè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní
Ah.
Nǹkan tó bá wù ní kó gbìn.
sùúrù.
Ẹ má jẹ́ ká máa encourage ìwà ìkà.
Ẹ bọ kí ni wọ́n fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ ṣe ń bi tọ́ sí
Ọmọ
May God bless you.
Mohbad?
ọmọlọmọ wà nínú yìnyín ó lè ó fẹ́ gbé ṣọ́ọ̀ṣì dúró àbí.
Nǹkan tí mama sísá sọ pé òun fẹ́ wá bí léèrè nìyẹn o. Wípé kí ló fẹ́ gbin igi ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀ fún?
And ẹ̀jẹ̀ ọmọ yẹn ti ta síbẹ̀ yẹn o.
Ẹ sódà ọ̀gẹ̀dẹ̀ yẹn ó ní mínì nìyẹn àbí?
Ohun tó yẹ fi bọ́ta ni pé kọ́ba lè kọ́ ṣọ́ọ̀ṣì yẹn fún.
Yeah, pause and ponder.
Ó ní Mohbad sọ
Ẹ̀jẹ̀ ọmọ yẹn ti ta sínú
Nǹkan tó
wípé
ibẹ̀ yẹn.
ṣe bọ́ta nìyẹn.
Ó ní Mohbad sọ wípé òun fẹ́ kọ fóun, kódà ẹnjìníà tó sọ fún tọ́jọ́ sọ̀rọ̀ ń pẹ́ ẹnjìníà ó máa wá jẹ́rìí nǹkan kan.
Ẹ̀,
Ó sọ pé olè ní ẹ́, ó fẹ́ kí wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì yẹn fún ẹ ni, òun bọ̀ ń ta fún ẹ.
Ara Ọlọ́run ló máa wó ṣọ́ọ̀ṣì yẹn pa.
Ó fẹ́ lọ fún ó máa play gbogbo ẹ̀ fún yín.
Ó lè.
Ó ti ń sára burúkú burúkú.
Ṣé mọ̀ pé igi ọ̀gẹ̀dẹ̀ tọ́gẹ̀dẹ̀ bá wù ń bẹ̀, wọ́n á tún máa bọ ọ̀gẹ̀dẹ̀ yẹn ni.
Ó fẹ́ fi ṣáájú ní bàbá Mohbad, babaláwo ni, kò ń ṣe pásítọ̀.
Ẹ ọlọ́wọ́ Àwọn àáfàá kan wá bu yẹ̀pọ̀ lórí ibú ò ṣe dárúkọ àwọn pásítọ̀, iná ọ̀run ló máa ju ẹ̀ pẹ̀lú àwọn àáfàá tó dárúkọ yẹn.
Babaláwo ni.
Jòsì, ó ṣe dárúkọ pásítọ̀ páwọn pásítọ̀ wá bu yẹ̀pẹ̀ ń bẹ̀, olórí ibú, olóṣì.
Ẹ bọ kí Over.
Ọmọ olórí burúkú gan làwọn mùsùlùmí tó ń support ẹ̀. Bẹ́ẹ̀ náà ló lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ló lọ sọ pé Liam orúkọ muslim ni. Even God tó bá jẹ́ orúkọ muslim, what is your problem with that? Wunmi is a Muslim before she convert to Christian.
Iyẹ̀pẹ̀ tó lọ iyẹ̀pẹ̀ tó lọ bù ú bẹ̀. Iyẹ̀pẹ̀ tó lọ bù ú bẹ̀.
Àwọn olórí burúkú á máa insult religion yìí. Ó ṣe dárúkọ pásítọ̀, ó ṣe jáwọ́ àfà ló máa ló máa fi rubbish ló máa fi máa rọ́ọ̀bù olóṣì.
Ṣé sọ pé lọ bu iyẹ̀pẹ̀ ń bẹ̀ tó lọ fi iyẹ̀pẹ̀ ṣe? Èyí pọ̀ o.
Wẹ̀, àáfàá náà lè ṣe é.
Iyẹ̀pẹ̀ kí ni kọ́lọ́ fẹ́ fi ṣe?
Orí wèrè ló ń ṣe.
Ah, ah, kí ni túmọ̀ gbogbo eléyìí báyìí?
Ó fẹ́ fi instigate àwọn èèyàn ní so that wọ́n á lè dáwó fún kó fi kọ́ bíbẹ̀ yẹn. Lórí ibú olè.
Ẹ ṣé mọ̀ Ẹ mọ ibi tí Jòsí ti torí bọ̀ tí ó fi decide pé òun fẹ́ gbingi ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀ yẹn? Ṣé mọ̀ pé ńgbà tí Mohbad kú, wọ́n ní ó ní ìdaṣọ tó làágùn sí or something like that. So ẹ mọ ibi tó ti torí bọ̀, máa yẹn ń torí bọ̀ anywhere, even kí Mohbad tó kú ni lọ́tijọ́ ń torí bọ̀ whatever ibi tí wọ́n bá lọ ṣá, but igi ọ̀gẹ̀dẹ̀ tó fẹ́ gbìn bẹ́ẹ̀, ó ní purpose.
Èèyàn kan sọ̀rọ̀ nsàlẹ̀. Èèyàn kan sọ̀rọ̀ nsàlẹ̀, ó ní it's not church, it's for burial.
Ẹ ó sọ yí pé òun ò mọ̀ bóyá lè gbé padà wá síbẹ̀ ọ́ lè má gbé padà wá síbẹ̀ bọ̀ òun èèyàn kan wọ́n ti ń bu yẹ̀pẹ̀ bíbẹ̀.
Kí ló wá ṣó gbogbo inú ibẹ̀ fún bóyá tóbi tó?
Mo lè play ẹ̀ fún yín tẹ́ bá fẹ́ gbọ́. Ẹgẹ́ ń play ẹ̀.
Tó síta ó ń sọ̀rọ̀ lọ́wọ́ ni lọ́wọ́ flash ẹnu tẹ̀bí máa síta gan pé ká má máa flash ẹ̀ mọ́ pé evidence ni.
Ó ti parí, ó ti parí o. Bóyá ẹ̀yin ò tètè débẹ̀, ó ti parí o.
Ṣé mọ̀ pé purpose tó fi fence ibẹ̀ yẹn tán ní kó gbé géètì sí i?
Ó ti parí, ó ti kúrò ńbẹ̀.
Òun ni ní
Ó ní kó lọ gbégi ọ̀gẹ̀dẹ̀ sínú ibi tó ti gbé Mohbad kúrò. Ó lóun ò lè wo bíbẹ̀ pé kó lọ gbé sí.
Ẹ ọ́ ní tó ti gbé Mohbad kúrò kó gbé ọ̀gẹ̀dẹ̀ sínú ibẹ̀.
So ó ti parí kó tó di pé flag.
Àbí kó gbé sí àbí kó jẹ́ gbé síbẹ̀ ṣá.